Ṣe é sá fún. Òjijì ẹni tẹ̀rí yẹn kò ṣe é sá fún. Má gbé o, má gbé, má gbé o, má gbé. Àgbélébù mi ni kò ṣe é sá fún. Ibi orí dání sí là ń gbé. Àgbélébù mi ni kò ṣe é sá fún o, o, eh. Ibi orí dání sí là ń gbé.
Sir, you made a mistake, sir.
Where?
Ibi tí ẹ kẹ́ sign sí lélẹ̀, sir.
Oh. Sorry.
Yes, sir.
I think it's okay now.
Yeah, it's all right, sir. Sir.
Yes.
I'm very sorry about this. Please don't be offended, sir. Bí mo ṣe wọlé lẹ́ẹ̀kan, mo ti notice yín látàárọ̀ tí mo dẹ̀ ti jókòó síbi, sir. Sir, I hope everything is fine, sir. Because I can lie, you're not yourself.
Excuse me. I understand what you're trying to say, but I'll be fine. No, okay. At least thank you for observing this and thank you for asking.
Okay, sir.
Please, you can go to your office now.
Thank you, sir. In case there is anything, sir, you can.
You can go to your office.
All right, sir.
Wo bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ kò sí wàhálà, time náà ti fẹ́ pè so. Sorry, Mr. Lawrence, ṣé ọ̀gá busy lọ́fíìsì ni?
Actually, kì í ṣe pé wọ́n busy bẹ́ẹ̀ náà, but kí ló wà fẹ́ rí wọn fún?
Actually, wọ́n send mail kan sí mi. Mo dẹ̀ ti treat ẹ̀ tẹ́lẹ̀, wọ́n tún wá to send again. Mo fẹ́ sọ fún wọn pé wọ́n ti send ẹ̀ tẹ́lẹ̀, so nǹkan tí mo fẹ́ rí wọn fún nìyẹn.
Wo ara nǹkan tí mò ń sọ fún yín náà nìyẹn. Ọ̀gá ò fẹ́ rí anybody. Á pè kó o correct mail yẹn, kó o resend ẹ̀ padà sí wọn. In fact, document tèmi kan gbé lọ fún wọn, o ò lè believe wípé ọ̀gá ṣe mistake, wọ́n sign síbi tí ò yẹ kán sign sí. Èmi mo ṣètò sọ fún wọn pé bíbá ló yẹ kẹ́ sign, tó ṣètò sign síbẹ̀.
Ọ̀gá kàn kanra these days ni. Ṣé wọn like wa mọ́ ni?
Ẹyin tó bá ti wá like yẹn, ṣé bí tàwa staff wọn wà ní?
Kí ló lè máa ṣẹlẹ̀? Ọ̀gá ò ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀, ṣáṣẹ wọn ni.
Èmi ò rò wípé a ṣe ọ̀gá o, 'cause wọn ò fẹ́ bẹ́ anybody sọ̀rọ̀, wọn ò fẹ́ bẹ́ anybody rẹ́rìn. Èmi ò rò pé a ṣe wọn.
Wo òun ló dẹ̀ ti gbọ́ yẹn, ohun tó ti ṣe. Edit ẹ̀ kó dẹ̀ send ẹ̀ sọ́gà.
Ah, kò sí wàhálà.
I'm busy.
Bí akémi náà catch up pẹ̀lú other things nígbà yẹn.
It is well.
Má jẹ́ ń ṣìfẹ́ o, má jẹ́ ń ṣìyàn, ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀ yé. Má jẹ́ ń ṣìfẹ́ o, má jẹ́ ń ṣìyàn, ìwọ orí mi. Aya rere, aya rere, aya rere ni mo béèrè fún. Aya rere, aya rere, aya rere ni mo béèrè o. Ìyàwó tí ó gbóúnjẹ fọ́kọ, tí ó wù bí búrẹ́dì inú omi. Ìyàwó tí ó gbóúnjẹ fọ́kọ, níṣẹ́ ló ń mọ́jú bí egbére. Pa mí kú ìyàwó, ṣé wọ́n kọ́ ẹni àbí ìwọ ló gbọ́ rárá rárá rárá? Àbí ìgbọ́ ọmọ aya burúkú bí ayún lórí o nínú egungun mi ò fẹ́ rárá yóò máa lọ. Mo
Báwo ni? Yẹ kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, mẹ́wàá ṣẹlẹ̀ o. Mẹ́wàá ti ṣẹlẹ̀ gan lénìí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí àwọn bíi ìwèrè méjì kan ló wọnú ilé wa, àtijọ́ mú nǹkan lẹ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ madam tó sọ pé àwọn mú wọn rí. Madam ní àwọn àbúrò àwọn ni.
Wèrè méjì. But kò sọ fún mi pé bóyá òun expect àlejò kankan náà.
Ah, ọ̀gá, wọn dé tẹrutẹru ni o. Wọ́n dé tọ́ wọn gbẹ́nu dé ni o.
In my own house? Kí ló sọ pé àwọn fẹ́ wá ṣe bí?
Kò tiẹ̀ yé mi. Madam ní àwọn àbúrò àwọn ni.
Ó dẹ̀ jẹ́ kán wọlé.
Ah, madam ló fàṣẹ sí. Ibi tí mo ti jọ ń bá wọn fà wàhálà á ti pòwèrè gan ọ̀gá. Àmọ́ madam ló gbà wọn lẹ̀ lọ́wọ́ mi.
Anyway, kò sí wàhálà, I'm going to sort that out. Yeah.
Yes, sir. Wọn kápá ẹ̀, à ń mú kan lẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Ṣó ń lọ? Pẹ̀lẹ́.
Àníkẹ́ yé fi ọwọ́ jẹun wọn bí olóńgbò.
Jẹ́ mọ́ ọ̀rọ̀ kí ni papọ̀ jọ. Ọ̀rọ̀ kí mi òkèlè mi ló fẹ́ gbé wọn.
Àǹtí mi, à ń gbádùn o.
Ah.
Ẹ fowó rẹ̀ po ni.
Kí ló dé?
Epo ń sàn lórí ọ̀rẹ́ báyìí.
Ah, ayé pọ̀ lẹ́kọ̀ọ́ gidi gan, ìgbádùn wà lẹ́kọ̀ọ́ gidi gan. Ṣẹ́rí tẹ́ bá pẹ́ jù báyìí lọ, ẹ máa sún jayé jù báyìí lọ. Ṣé ẹ̀ ń gbádùn oúnjẹ tẹ́ ẹ̀ ń jẹ ṣá? Àbí kán tó bá yín kẹ́ran sí wa?
Bẹ́ẹ̀ni, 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 ẹ ló kẹ́ran wá. Wọ́n ní kẹ́ fà sínú àbọ̀
Ẹ má worry, ẹ jayé, ẹ jayé bó ṣe wọ̀n yín. Ṣé ti ah, sweetheart.
What's going on here?
Àwọn àbúrò mi nìyẹn. Ẹ bojú wẹ̀yìn kẹ́ kọ́kọ́ mi.
Káàbọ̀ sàn, wọ́n ti gbọ́rọ̀ yín lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn láti rí yín. Ẹ kú àlejò wa.
Ẹ sì kú ẹkú tọ́jú àǹtí mi. Àǹtí mi ara wọn tutù. Kò ní bàjẹ́ fẹ́yìn náà. Ṣé wàá rí kété táwọn ọmọ ilé yìí? Yọ sàn ìsowó, yọ sàn ìsọmọ. Ikú ọmọ kébé eku, ẹyẹ ọmọ kébé ẹyẹ, ọmọ èèyàn ọmọ fún ọmọ èèyàn. Mo sì fẹ́ràn bẹ́ẹ̀ ṣe ṣègò lójú bí ẹja dín. Ọlọ́run ọba tó wá ṣe yín lẹ́ja dín kò ní jẹ́ kẹ́ ẹ di ẹja tútù rárá.
Àwọn ọ̀gá wọn kúrú.
Ẹ kúrú, ẹ ga, ẹ dúdú, ẹ pupa.
Àwọn àtẹ̀gbọ́n
ẹ tó fi rán mọ́ṣẹ́ fẹ́ǹsì.
Tó ẹ̀yìn náà jàre
Ẹ̀yìn àtẹ̀gbọ́n mi, ẹ jọra.
Wọn ga jùlọ àwọn lọ ẹ̀kọ́ ọ̀gbẹ́ kan.
Baby, àwọn àbúrò mi méjèèjì ni tí mo máa ń sọ̀rọ̀ wọn fún ẹ, táwọn wá ti apá. Wọ́n kàn ní káwọn wá bá mi ṣeré.
Ara o, àwa ṣeré o. Àwa gbé bí ni.
Àwa fara mọ́ yín o.
Ẹ dákẹ́ jáde. Ah, ẹ tiẹ̀ lágbèkalẹ̀ ọ̀rọ̀. Ẹ wọ́n wá kí mi ni. Wọ́n wá kí mi. Sweetheart, báwo ni díẹ̀?
Wọn ò níbi fúnra ẹran.
Sweetheart.
Ẹ káàbọ̀.
Sweetheart.
Ẹ sọ pé sweetheart wọn dá. Ṣé inú wọn ò dùn láti rí wa? Pé táwọn á lè jù bẹ́ẹ̀.
Orí ẹ̀ ló burú lọ́rùn ẹ̀. Bí àti ẹ̀ ò bá sweet, bóyá kó bitter. Tó bá tínú ẹ̀ ò bá dùn kó lọ láyìn.
Inú wọn dùn, inú wọn ò dùn, bóyá kẹ́ fún wọn lóyìn kan wọn.
Ṣé èèyàn tiẹ̀ máa rí yín á lóun nínú òun ní dùn?
Ọ̀kan tó bá fẹ́ kú sá.
Ọ̀rọ̀ gbàlúkọ̀.
Ẹ wo ẹja yóò yín lọ jàre, ẹ ní problem. Ṣé kó tún bá yín kẹ́ran sí wa? Ṣé kó kẹ́ran sí wa?
Ẹ ọmọ tó bá fẹ́ fún mi náà, ibi imú mo fẹ́ tó ti wá kó ìkun, imú tó níkun.
Ike màá ní mú.
Ah, ẹ dè.
Orí burúkú ti fọ́tọ́ sí mi lójú olòṣì.
Ẹ ṣáà rọra kẹ má fọtọ́ síra yín lójú, ẹ má fàtà síra yín lójú. Ẹ dé o, ẹ dé tẹ̀ ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ yìí o. Ẹ dé o, ẹ ṣáà rí pé ilé ọlá lẹ wà yìí o. Ẹ rí pé ilé ọlá lẹ wà yìí o.
Ẹ wá fẹ́ sọ́jà o.
Dear, this is absolutely not right and you know it.
I don't understand. What do you mean? Kí ni nǹkan tí ò right?
Ó ṣe máa ní you don't understand. Why tó ṣe máa káwọn ẹbí ẹ wá sínú ilé without my consent and my permission? Why?
Why tí mo ṣe máa kó àwọn ẹbí mi wá sínú ilé ẹ̀? Inú ilé wa. Inú ilé ọkọ mi rè náà. So anytime làwọn ẹbí mi lè wá kí mi ń bẹ̀. Àbí kí ni nǹkan tó ń sọ?
But you did not pre-informed me àti wípé kí ló gbé wọn kúrò lábúlé, for God's sake. Eh?
Kí ni tiẹ̀ pẹ̀lú nǹkan tó gbé wọn kúrò lábúlé? Ah, àwọn àbúrò mi wọ́n wá kí mi, wọ́n wá kí mi nìyẹn, so gbójú ń bẹ̀.
It's okay. The deed has been done already. And without spanning out the yarns, when are they leaving?
When are they leaving bíi ti báwo? Láwọn ọmọ tó ṣẹ̀ dé tán tí ìṣẹ́tú dà. Ah, ṣe bọ́n ṣẹ̀ dé ni?
Ẹ ó ṣáà máa lọ́jọ́ tán máa lọ.
Ah, wọ́n ò níbi tó ń lọ. Wọ́n dé láti máa wá gbé bíbá yìí ni. Wọ́n dé sí wa lọ́rùn ni. Wọ́n ò lọ́bi kankan, they are not going anywhere.
Ẹ gbà mí.
They're not going anywhere.
Yeah.
Hey, my God.
Wo, jẹ́ n ṣàlàyé fún ẹ. Sórí bó ṣe wà yẹn, wọn ò ní bírè. Ọ̀dọ̀ wa tó ti ń bọ̀ lọ́hùn, wọ́n dáràn síbẹ̀, torí ẹ̀ náà ṣe sá kúrò.
Wọ́n dáràn?
Bẹ́ẹ̀ ni, àwọn àtàwọn èèyàn kan náà jọ ṣẹra wọn. Àwọn yẹn dẹ̀ ti ń lépa ẹ̀mí wọn débi pé tó má fi lè rí wọn, wọ́n máa pa wọ́n ni. Nítorí ẹ̀ náà ṣe sá kúrò lábúlé. Wọn ò lè padà lọ. Even mummy àti daddy gan-an, orí eré náà wà. Ẹni orí yọ ó dilé ni. Anybody lè padà lọ sábúlé yẹn. Èmi ò dẹ̀ ṣetán láti fojú sunkún àwọn àbúrò mi. Torí ẹ̀ ni mo ṣe ní kó máa bọ̀ lọ́dọ̀ mi níbí. At least bíbá yìí ṣì safe. Kò sí nǹkan kan tó máa ṣe wọ́n, mímí kan lè mìíràn ilé ọkọ mi rèé náà.
Do not dare. Let's break it down sequentially. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ, ní pé wọ́n dáràn. Now, òun expect mi pé kí n gba àwọn ọ̀daràn sínú ilé mi so that wọ́n máa tún bẹ̀rẹ̀ sí ní dáràn bíbá ẹ̀, débi wípé wọ́n máa wá dáràn sẹ́mi náà lọ́rùn. Ẹ́ Báwo ló ṣe fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀?
Irọ́. Wọn kì í ṣọ̀daràn. Àbúrò mi ni wọ́n. They are my siblings. Okay, my siblings, my siblings and I.
Okay, you know what? I beg you in the name of God, when are they leaving?
Ṣé o fi òwú sétí nígbà tí mo sọ lẹ́ẹ̀kan? Ṣé o máa ń repeat in class kékeré yẹn? Èbó ti bí mi lẹ́ẹ̀kan. Ẹnu ẹ fẹ́lẹ́fẹ́lẹ́ bí gba wàrà náà ló fi bí mi lẹ́ẹ̀kan. When are they leaving? When are they leaving? Ah, òkè tí sápò ni. Mo ní they are not leaving. They are not going anywhere. Wọn ò níbí rè, wọn ò níbí kankan lọ.
They are not going to leave.
They are not going to leave ever. They are my siblings. My siblings and I. In your house.
Oh God.
Kí ló ń bẹ níbẹ̀ tí ó ti bẹ kúrò? Ó ṣókùnkùn kò yé wa. Láàárọ̀ mi ní bàtà ń ké lótú ìfẹ́.
Hello. Hello, mami.
Fẹ́ mọ́ lójú ó yẹ.
Mami, ṣé ń gbọ́ mi? Tuntun ti dé o. Ẹ lè believe pé Adérìnsọ́lá ó káwọn ẹbí ẹ̀ wá sínú ilé ní ṣá. Tẹ bá ráwọn tí mò ń sọ yìí, they are complete riffraffs. Mo tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n wá fún visiting ni àbí ìgbà wo náà ń lọ? Rìnsọ́lá ń jẹ́ kó máa yé mi pé wọ́n ti dé o, wọ́n ti dé nìyẹn, pé bíbá ni wọ́n máa máa gbé, pé kò dẹ̀ sí nǹkan tèmi máa ṣe. Màámi, màámi, á better kẹ́ wá síbí báyìí kéṣù tó ṣẹlẹ̀. Mi ò ṣeré náà, ṣé mo fẹ́ máa parọ́ ni? The funny thing is, kò tiẹ̀ inform mi, kò pre-inform mi, kò sọ kọ́kọ́ fún mi. Tẹ́ bá láwọn nǹkan ọ̀hún náà, wọ́n jọ kàn ṣe jàùjàù, wọ́n kàn ṣe jègbètìmọ̀ káàkiri nínú ilé. Màámi, ẹ wò ó, kó tó di pé màá ṣe nǹkan tẹ́yìn gan ò ní like, ó máa better kẹ́ wá sọ̀tọ̀rọ̀ yìí. Ṣe gbọ́ nǹkan tí mò ń sọ? Mò ń gbọ́ yín. Ok, because mi ò lè parọ́ fún yín o. Ṣe rí àtìgbà táwọn guys yẹn ti dénú lé, mi ò get ara mi mọ́ rárá. In fact, mo kàn sí wò pé a ṣàlá ni mò ń lá ni. Like, I need to wake up from my dreams. Kò tiẹ̀ yé mi. Ok, ẹ wò, á better o, á better o, àìjẹ́ bẹ́ẹ̀ á better o. Ok, ẹ ṣé mà, ẹ ṣé. Irú wàhálà wo ni mo kóra mi sí? And I did not choose to live like this, God.
Ó sì tán orí adé wé kò sì borí adé sí ẹsẹ̀, ó sì ń sọ borí adé lórí bẹ́ẹ̀dì. Èwo ń gbogbo pálapàla òfò iná? Ó sọ alákọ̀ọ́kọ́ ń sọ̀rọ̀ mo mú mọ́ra. Ọmọlẹ́yìn kejì lẹ̀ ó dàbí fúlẹ̀ mo mọ̀ kó rùn àwọn ọmọ tó kà sára. Ẹlẹ́kẹta yìí ìsọ̀pìẹ̀rẹ̀ bù. Ọbẹ̀ bá yé mi jẹ́ ó fi sọ̀rọ̀ mi lọ́rùn.
Bọ̀dá mi, apá yín fẹ́ bàjẹ́.
Tá bọ̀dá rẹ̀?
Ṣé torí pé mo ya só ó lẹ́fọ́ wá nà mí náà kùnà látọjú oorun?
Ọ̀gbẹ́ni ló bá mi dásà pé Ọlọ́run ọ̀dà kan so. Kí ló tó bá ti wọ ló ti lè so. Tí bá tẹ̀ ju ara lọ, èèyàn máa ń fọwọ́ wọra àyàn wò ni. Ẹni ó ju ọ̀rọ̀ sọ ẹ̀kọ́ ọmọ sópa ni. Mo sọ pé ọmọ ọmọ ní kìí ṣe pé oorun wọ̀ la.
Ṣé iṣu ojú oorun mo wá mọ̀mọ́ ni? Ṣé èmi náà mọ̀ gbà tí só ń jáde ń di mi?
Iṣu ojú oorun kọ́, iṣu abẹ́ àwọ̀ ni. Tí n bá sán ní etí.
Ẹ̀ṣọ́ náà ń dalẹ̀ so ni.
Mọ kẹ́bi tó àyẹ̀dẹ̀ ọ̀rọ̀ rẹ sí tí bá sàn létí, tí bá sàn létí. Ọ̀gbẹ́ni dìde kọ́ bọ́ọ̀lẹ̀ lẹ̀. Ẹ mọ́kàn tì sí mi, ẹ mọ́kàn tì sí mi, mọ́kàn tì sí mi.
Ayé yín fẹ́ bàjẹ́.
Àbúrò ẹ̀ fẹ́ Ah!
Ẹ fẹ́ sórí burúkú ni. Mo lè fún yín lọ́rùn, mo lè pa yín.
Wọ́n bí
Ayé yín fẹ́ bàjẹ́ yìí. Kí ló dé fi mi lẹ̀? Ṣé kí n bá sọ ni? Ṣé tẹ̀yìn bá sọ mo ní ká bá sọ ni? Èwo lórí burúkú gan.
Èmi, èmi, èmi.
Ẹ Wo, ẹ wo, ẹ fi mi lè jalè.
Èmi.
Orí ìdàrú ni màá tún yà mí.
Wọ́n bí ọ̀rẹ́.
Màá já mi.
Wọ́n bí ọ̀rẹ́. Èmi.
Ẹni sùn.
Tó bá bí ọ̀rẹ́ kó sọ. Tó bá bí Tí bá sọ létí.
Ẹ fẹ́ nà mí. Ẹ máa sọ mi létí.
Sọ́wọ́n tó tù mí nígbà tó wà léwe. Tó máa ń yàgbẹ́ sí ńlá.
Kí ni?
Sọ́wọ́n yá sọ mi tó ti bàjẹ́.
Ẹ má lọ kà sí mi mọ́.
Mo lè fọ́ létí.
Oníkàbámọ̀.
Tí bá sọ létí.
Ẹ ó pariwo mọ́ mi mọ́, àwọn tó ju ìlọ mò ń fẹ́ o.
Táwọn
Àwọn tó ga jù lọ tó sì gbọ́lẹ̀ jù.
Ọ̀yà jẹ́ wọn ka gbogbo àwọn girlfriend mi fún ọ. Ta ló dàgbà tó nu wọn?
Èmi ò mọ. Gbàtẹ́ parúgbó lẹ́mọ̀ fẹ́ ká.
Ẹ sárúgbó ni sìnká.
Àbẹ́ mi fi lè jáde lọ.
Sárúgbó ń tẹ́mi. Sárúgbó ń tẹ́mi. Ọ̀yà ìdí máa ń gbọ̀n agbọ́dọ̀ yẹn ju rẹ̀ lálẹ́ yìí.
Ẹ ṣọ́ọ̀bù kan ní.
Ẹ tí kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ fẹ́ mo bá àbúrò yín sùn.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ kó ṣì Ẹ má fi lè jáde.
Mo ráyè jẹ ìṣẹ̀lẹ̀ onímọ̀ fẹ́ bọ̀. Sọ̀rọ̀ pé mo lè jẹ́ kó bọ́lẹ̀.
Ẹ pariwo ariwo ara lé ẹgbẹ́ mi o.
Àti mi. Tó bá gbà tí mi jẹ́ kọ́ lè bọ̀rọ̀ báyọ̀ mọ̀ òun náà jẹ́. Ọlọ́run ọ̀dọ́gbọ́n máa ṣe pillow fight pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀. Tẹ́lẹ̀ ní ẹ̀bá lọ́ọ̀fù ni máa ṣe pillow fight pẹ̀lú.
Ta ló nífẹ̀ẹ́ yín? Ta ló nífẹ̀ẹ́ yín?
Ọ̀gbẹ́ni.
Jọ, ìgbà wo ni má kúrò lè kúrò ọ̀rọ̀ náà? Dá mi lóhùn. Àbí kí ni mo gbọ́ nonsense? Àtẹ̀lé wí ká tó wí ká tó fọ̀. Á ní kọ́ mọ̀ gbé kinní òun. Mi mọ kinní ẹ̀tọ́ tó ń wá káàkiri títì. Eh? And then to make matters worse, eh? Ó lọ kó àwọn àbúrò ẹ̀ wá. Ó lọ kó àwọn àbúrò ẹ̀ wá sólé bí wàá pé bàjẹ́ charitable home. Àbí bàjẹ́ charitable foundation. Ha! Irú nonsense wo ni gbogbo eléyìí náà?
Mami, tẹ bá mọ nǹkan tójú mi rí nínú ilé ìlànà.
Really?
Ẹ máa bá mi kànú. Ariwo àtìjà òun làwọn àbúrò ẹ̀ fi disturb me all through. I could not sleep all the night. Mami, ṣé bí mo ṣe máa continue lélẹ̀, ó ti sú mi. Mami, kí ni mo fẹ́ ṣe? What am I gonna do? I'm tired.
O ò lè sùn mọ́jú. In tó bá ti lè mú kí ìwà àgbàlagbà má lè sùn mọ́jú. Definitely, wọ́n ti fa ariwo wọn disturb princess mi náà nìyẹn.
Yes, she did not sleep.
Ah, then they will leave. She would leave this house. Àwọn àbúrò ẹ̀ náà wọ́n máa lọ ni. Lílọ ló ń kẹ́yìn bọ̀ yìí, ó di dandan kọ́ lọ because wọ́n lè wá pa ẹ́ fún mi. Ó pọ̀ lọ́wọ́ mi. Ìwọ kan púpọ̀ ní lọ́wọ́ mi. What is this nonsense?
No, really, what is this nonsense?
Màmá, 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 ẹ sinmi agbájá, kò sí anybody tó ń lọ sí anywhere.
Excuse me.
Yes, kò sí anybody tó máa jáde kúrò nínú ilé. So ẹ̀yin ni, ẹ̀yin lẹ wà nídìí ọ̀rọ̀ tó rọ̀ fi ń ké, àbí?
Mi ì mọ orò, mi ì mọ orò kankan, church ni mo mọ̀. I don't understand what you mean by orò.
Oh really? Ẹ̀yin lẹ wà nínú ìgò tẹ̀ ń jẹ́ jíìnì. Ẹ̀yin lẹ ń ti Ọpẹ́yẹmí láyà bí? Ẹ̀yin lẹ ń kì láyà, ẹ̀yin lẹ ń tì lẹ́yìn ẹni kó máa jó lọ pé ẹ wà lẹ́yìn ẹ̀, àbí? Ẹ wà lẹ́yìn ẹ̀ bí ké. Ẹ̀yin lẹ ń fún nígboyà láti máa gara sónídùú ẹ̀. Màmá, ìgbàgbé máa ṣe yín. Ṣé kí n sọ wípé ìgbàgbé ló ṣe yín ni, àbí old age ló ń dà yín láàmú? Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé ẹ ti ya gbàgbé ni? Ah, oore pẹ́ kíní kan máa ti yà sáré gbàgbé. Ẹ ti sáré gbàgbé, ara ti tù yín, ara ti jẹ yín, àbí? Ẹ wá, ẹ jẹ́ kí n sọ fún yín. Kí ẹ ti ọkọ lọ́mọ kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ nínú ilé. Kí ọlọ́mọ kó ti ọwọ́ ọmọ ẹ̀ báṣọ nínú ilé.
Ṣé màmí ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, màmá ẹ̀ ni mo bá sọ̀rọ̀. Màmá ẹ̀ tó jókòó tẹ̀tẹ̀ rẹ̀ bí odó ni mo bá wí. Màmá ẹ̀ tó dàbí omi adágún yìí, àwọn ni mo bá wí. Kó dìde, kó sọ pé nǹkan tí mò ń sọ kò tọ́ sí mi lẹ́nu. Ẹ̀yin, ẹ wá fẹ́ máa fọwọ́ lálẹ́ fún mi nínú ilé. Ẹ fẹ́ máa sọ wípé òkè mi ò lè ṣe bí ọlọ́ba mọ́, àbí mi ò lè ṣe bó ṣe wù mí. Màmá, irọ́ lẹ pa, ẹ tú dànù. Ṣó ti yé yín? Ẹ tú dànù. Ẹ lè máa fọwọ́ lálẹ́ fẹ́mi nínú ilé. Gbogbo nǹkan tí mo bá fẹ́, òun lẹ gbọ́dọ̀ bá mi fẹ́. Gbogbo nǹkan tí mo bá jẹ́, òun ló dó dé. Àwọn àbúrò mi tẹ̀ wọ́n yẹn, wọn ò níbí rè o. Yes, wọn ò níbi kankan tí wọ́n lọ. Àmọ́ tẹ bá wá insist, tẹ sọ wípé kán jáde kúrò nínú ilé, fine, wọ́n máa lọ. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí wọ́n bá ti ń lọ báyìí, èmi fúnra mi máa tẹ̀lé wọn.
Well, so be it. I don't care. Wọ́n kọ́ máa lọ kí wọ́n náà tẹ̀lé wọn. I don't care. Ẹ ṣáà máa ní ọmọ lára nulẹ̀ fún mi.
Ok, kò sí wàhálà. Màmá, ẹ wò mí wò. Ẹ wojú mi. Ẹ wojú mi sẹ́. Màmá, tí mo bá máa kúrò nínú ilé, tí èmi Dérìsọ́lá bá máa kúrò nínú ilé, mo máa gba nǹkan mi tó wà lọ́wọ́ mi. Ẹ gbọ́ àbẹ́ gbọ́, tí mo bá máa kúrò nínú ilé, mo máa farabalẹ̀ gba nǹkan mi, ìní mi, ẹ̀tọ́ mi, ogún mi tó wà lọ́wọ́ ọmọ yẹn Ọpẹ́yẹmí.
Tí màá ṣe pé olórí ibú gan làǹtí mi, wọ́n wá dé kò dé ni. Ṣé lábúlé ni wọ́n dàgbà sí? Ṣó ẹ kí pọ́ọ̀tì tuntun báyìí?
Wọ́n lẹ̀.
Torí èmi ò mọ̀ bóyá làákàyè wọn sọ fún ọ pé bí pọ́ọ̀tì gan bá dúdú gan, ó ti máa ń jẹ́ kó oúnjẹ dùn.
Sọmọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán bá gbé gorí ẹ̀sìn báyìí, wọ́n máa ń sọ̀pàpọ̀ ẹ̀yìn. Àti mi ti wọ́n ti gbàgbé ìlú. Ẹ̀yìn bí èèyàn bá sì sọ lẹ́nu báyìí, yìí máa ń sọ àpò ìyàkọ́ ni.
Ìyá ó sì jẹun.
Pọ́ọ̀tù yín ò tí ì dúdú, ìdí rẹ̀ ò tí ì jóná, kò tí ì kó dọ̀tí jẹ sídìí. Ọ mọ̀ pé àwọn dúdú ìdí pọ́ọ̀tù yìí gan yìí máa ń sara lóore. Iṣẹ́ tí ń ṣe pé gbà. Èèyàn lè há báyìí kọ́ dànù yín. Ọmọ tó rí rẹ̀ ti kú tí bá ń là láàárọ̀ kó tó bá yàn sọ̀rọ̀, yóò sì ní làákàyè.
Yóò dàbí ògùn sọ̀rọ̀.
Làákàyè rẹ̀ ó jì pípé.
Àwọn Túnde, àwọn Túnde.
Àwọn oníyì.
Ṣe pé poverty lẹ fi jọ ń tàkùrọ̀sọ?
Kí lẹ tún rí?
Ìṣẹ́ lẹ́jọ́ ń fi bára yín sọ̀rọ̀. Nígbà tẹ mú pọ́ọ̀tù tuntun tẹ gbé jáde láti inú ilé, ó dẹ̀ mọ́ ẹ fojú ara yín rí. Ẹnì dáná ogi mu ní ẹ má dáná ogi ń bẹ̀ yẹn. Ká ti gbà pé ẹ ní olówó nínú ọ̀ràn yín. Kádàrá dẹ̀ ti gbà yín láǹfààní. By chance ẹ ti ní àná tó ní owó lọ́wọ́ tó kọ́ àdúrú nǹkan bàǹtàbàǹtà báyìí. Ṣé wọ́n fẹ́ bàjẹ́ ni? Arúgún ni yín ni.
Olórí ibú ni o.
Ó yá wèrè ṣá.
Ọgọ́ yà
Sọ gbádùn sá. Sábúrò mi ló ń bá sọ̀rọ̀ báwọn. Ká ní pé wọ́n ní ẹni tó ní láárí nínú mọ̀lẹ́bí ni. Tàbí kó jẹ́ pé ìkànnù àwọn obìnrin tó dàgbà nílé yín, ọ̀fẹ́ ni ó ní láárí. Táwọn náà nírú nǹkan yìí. Sọ́mọ wà bí tọ́mọ̀ sí géètì. Sọ́ọ̀ kàwé ní ayé rẹ̀.
Ẹbí tó mọ tí mo kà ní.
Bọ̀dá mi.
Kí ló
kà?
Tó bọ́ tí mo kà.
Gbogbo tó kà, kí ló dà fún ọ?
Ó fi sí géètì fún wa ní àwọn ò lè sí géètì fún ọ. Ìwọ ti sí géètì fún wa.
Olórí extra large tó ń wọ fìlà medium.
Iṣẹ́ tí mo gbà ní.
Iṣẹ́ tó gbà, ṣé mi lè sí géètì fún ọ?
Òṣèlú sí.
Iṣẹ́ ti bọ́ ọmọ lẹ̀ bí ẹ̀gbẹ́.
Orí ẹ yí.
Bọ́dà mi ẹsẹ̀ mọ́ dà lọ, wọ́n fẹ́ mọ síbi pé ẹrú bá pẹ́ lé yóò dọ̀ mọ́.
Olòṣì. Ìwọ náà sì fẹ́ máa dá sáà pé bí bá pẹ́ lára ṣe yóò dọ̀sẹ́. Ọ̀ lè dọ́sẹ́.
Olówó lèmi ṣe.
Ẹ ló ní bẹ́ẹ̀ lákàntì rẹ̀.
Owó tí mo ń gbé ni.
Olówó kí ló pè
Orí ẹ yí ṣá.
Orí ẹ yí.
Ọjọ́ náà ìbáni.
Tani?
Sọ wọ́n ni.
Tani?
Ọlọ́bẹ̀. Ọlọ́bẹ̀.
Ìwọ kan kó wálé mọ́ lọ́bẹ̀.
Ìgbádùn ẹ̀pọ̀ wọn lọ́wọ́.
Mo ti dé.
Ẹ̀pọ̀ wọn lọ́wọ́.
Mo ti dé. Mo dé sọ̀rọ̀.
Ẹ̀pọ̀ wọn ṣe jàmbá.
Mo fẹ́ di ọládé ìyá.
Èmi.
Ayé ẹ̀gún ni kẹ́lẹ́ kórè ẹ̀dá ó yá sún
Ọ̀gbẹ́ni.
Lẹ́ẹ̀mejì. Fún ìwọ ìmọ̀ bíbá ti ń jẹ́.
Ọ̀gbẹ́ni.
Máa ṣe yín kà.
Kò sí kankan tó fẹ́ Tí màdàmú Ó yẹ jẹ́ jọ gbé gbogbo àwọn tó relative wa, gbogbo àwọn ẹbí wa, jẹ́ ká jọ gbé sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká jọ bà gbogbo orúkọ mọ̀lẹ́bí wa jẹ́.
Tí màdàmú ni mo wọ̀, máa ṣe yín kà ní. Èmi. Apá pa ẹ̀.
Èmi lọ pa. Èmi lọ pa. Ọ̀gbẹ́ni.
Ẹ ti ṣẹ̀ṣẹ̀.
Tanyẹ bàbá aláfọ̀ ti sẹ̀sìn. Ọ sẹ̀sìn. Kọ́ parẹ́. Kọ́ parẹ́.
Ọ̀gá.
Ṣé kò tí ì wò náà ni?
Òó, débi tá tí wọ́n jẹ́ ní lọ gbé gàrí wá báyìí.
Ṣé akọ kọ́ parẹ́?
Olúwa mi.
Ta ló ń bá sọ̀rọ̀? Olórí gbogbo tí
Ó pa sán.
Ẹni tí ọlọ́rọ̀ tí ológo. Kọ́ parẹ́.
Ẹ jẹ́ sún síwájú torí petrol bí lè yí bá gbì í síbẹ̀ o. Ó yẹ wá pàdánù.
Ìwọ́n ti mọ̀ pé petrol máa ń gbiná. Mo rò pé olórí burúkú ni ẹ́. Kò parẹ́.
Àbúrò
Kò parẹ́, kò sọ kókó rárí ayé.
Àbúrò mi ló ń bá sọ̀rọ̀ bá. Sọ fẹ́ rámáyé ni. Sọ fẹ́ rámáyé ni. Sọ fẹ́ rámáyé ni. Àbúrò mi ló ń bá fà. Sọ fẹ́ gbé mi rà ni. Sọ fẹ́ gbé mi rà ni. Sọ fẹ́ gbé mi rà ni.
Daddy, what's all this forgotten?
Gbẹ́nu sàn. Ẹ káàbọ̀, à ń dáná gini.
A sọ fún wọn.
Ta ló sọ fún? Ta ló sọ fún? Ta ló sọ fún? Ọ sọ fún? Ọ̀gbẹ́ni, ta ló sọ fún? Ọ sọ fún?
What's the meaning of all this? Kí ni ìtumọ̀ eléyìí nínú ilé mi?
Ayé yá da ọ̀gá.
Ẹ má ṣàlàyé, jẹ́ n ṣàlàyé. Ìrìn ẹrú yóò ṣàlàyé ilé ọmọ. Ọmọ ní ẹjọ́ gbé wọn débẹ̀. Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀sùn kò ní bàjẹ́ fún yín, kò sì ní yẹ̀ ẹ̀lẹ̀. Èmi àtàbúrò mi lájọ forí korí àfikùnrùkùn. Àwa ṣèpàdé pé ah, bóòlù àti fẹ́ mọ jẹun tí ọmọ mi tọ̀ kù. Bóòlù àṣẹ nígbàgbé bá ṣe ṣẹ̀ wá. Bóòlù àṣẹ nígbàgbé gbogbo nǹkan. Bóòlù àṣẹ nígbàgbé àṣà àti ìṣe. Akànnì ká gbéra wa débẹ̀ ni pẹ̀lú náà rò gbé wọn débẹ̀.
Ẹ ṣe ọkọ ẹ̀gbọ́n wa, ẹ káàbọ̀. Ṣọ́kọ̀ òjèpo. Kì í ṣe pé ojú ọmọ tí ọ̀rọ̀ la rí ni wa o. Gáàsì là ń tà lábúlé tá a ti wá. Kẹ mọ́ rò pé bóyá iná gì nìkan là ń dá lé wa. Àmọ́ ṣe rí iná gáàsì kì í jẹ́ kó oúnjẹ dùn. Béèyàn ṣe ráìsì jíjìnà fẹ́ẹ̀kì ni. Ẹ̀yin ti gbọ́ pámàlà orí gáàsì àmọ́ jiná ni. Kì í jiná. Àwa wò pé ó dáa o. Ó ti pẹ́ tá a ti jẹ oúnjẹ tí ó dùn tí aroma ṣe sí dáadáa pé ká wá dáná ní ibi kíní. Ẹ̀yin ti gbọ́ wípé kò sí irú èlò tí èèyàn lè kó sí jollof rice sínú ilé tó lè dùn bíi ti party. Ṣé ẹ mọ̀dí? Torí pé èéfín ò ṣe sínú rẹ̀ ni. Àbẹ́yìn ti gbọ́ tí mọ́mí alágolo tó dùn ju mọ́mí eléwé lọ? Kò lè wọ́ọ̀kì. Ìtorí náà la ṣe ní pé ká ṣe kíní bí kẹ́ mọ́ wo gáàsì là ń fìlì bí a ti wá o. Ẹ̀gbọ́n mi, àbí ṣé mo parọ́?
Gáàsì là ń tà. Àwọn èso ìrun ní gáàsì làǹpù. Gáàsì gangan là ń fíìlì fáwọn èèyàn. Àwọn èèyàn sì mọ̀ wá sí gbajúmọ̀. Àmọ́ nítorí ẹ̀sùn la fi wá sínú ìlú Èkó yìí. Ẹ jẹ́ wọn á gbé yín débẹ̀ finally. Ẹ jọ̀ọ́, nígbà táwa ṣe findings pé a fẹ́ wá ewébẹ̀ torí it's good to be eating vegetable. Àwọn wá fresh káàkiri, wọ́n ní àlè rí pé ká lọ Mile 12. Kásì tó ti bí lọ sí Mile 12, ilé ó ti sú, ilé ó ti mọ́. Ìdí tí mo ṣe ń kojú bọlé kiri pé talẹ́ni tó ọ̀gbẹ́ni kò bẹ́ẹ̀ mọ̀ ń ṣàlàyé lọ́wọ́. Ìdí tí mo fi ń kojú bọlé kiri káàkiri pé talẹ́ni tó ní ẹ̀fọ́ nínú compound, àwọn oníbọ̀ yìí mọ̀ kàn discover pé wọ́n ní ẹ̀fọ́ gúre ni. Àmọ́ gúre tí èmi mọ̀, mo gbẹmúgbẹ létí rẹ̀ mọ́ ń tóbi fẹ̀ǹfẹ̀ létí lò nínú ìlú wa. Àmọ́ gúre tí mo discover lọ́dọ̀ oníbọ̀ yìí, orí bẹ́ẹ̀rì mo ti rí mọ́ ká ah, ṣé gúre bẹ́ẹ̀rì lẹ́ ń jẹ lẹ́kọ̀ọ́ ni? Mo á ní pé àti gúre bẹ́ẹ̀rì o, àti gúre bẹ́ẹ̀rì o, àti gúre etí omi, gúre ní gúre ń jẹ. Nítorí bóyá tẹ́ bá ti dé kẹ́ bá mi báwọn oníbọ̀ yìí sọ̀rọ̀, kán jọ kán gbà mí láàyè kí n sá gbogbo gúre orí bẹ́ẹ̀rì wọn kí n bọ́ jẹ.
Daddy, please tell this auntie that they should stop all this thing.
Ẹ́ òun bántúbántú, èmi ló ń pè ní àǹtí wípé kọ́ wọ́n sọ fún wa pé àṣẹ dáadáa àbí kí ló sọ? Ah, ògo.
Wọ́n ló gò, orí ẹ̀ ti dàrú. Ọmọ kékeré ń kọ́ ẹ ní nǹkan pé kó.
Ògọ̀ ògọ̀ ògọ̀, ẹ̀yin ọmọ ẹ̀kọ́ ìdílé tẹ́ bá ti jẹ́ wákàtí bá ti wú báyìí ẹ̀ kì í ní ọpọlọ jẹ́ sọ fún ọ. Èmi ṣé mo gbà tí mo bẹ̀rẹ̀ menstruation 2006, yóò 2006 kúrò nínú ẹ̀jẹ̀, ká ní pé mo tètè mọkùnrin ni ọmọ mi máa ju ẹ lọ. Àwa awìtàn ọmọ ọdún mélòó ni ọ? Kí ló kó sáyà tó ń ògọ̀ ògọ̀ ògọ̀, inú bí mi.
Ẹ listen, mi ò bá yín ní ẹjọ́ kankan, nǹkan tó dé náà ló ní pé ká rohùn. Sórí wọn tiẹ̀, mo di ojú mi kí n tó là. Dismantle this rubbish or else.
Baby, let's go.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Bẹ́ẹ̀ bá ẹ jẹ́ lajú yín lójú bí kẹ́ lè rí nǹkan tí iná gí ó sọ Ìbàdàn nísìn. Kẹ́ díjú yín kẹ́ tó là.
Ṣe é pójú ọ̀gá ni mo ti tẹ́lẹ̀. Tí yín ti ta báyìí.
Ṣẹlẹ́ ni tẹ́ fún ní ọ̀dà yẹn kàn fẹ́ kó bá ní.
Ṣé mo tó pè ní dismantle?
Sọ́ọ̀sì láwọn ẹbí.
Ṣé mo tó pè ní
Sọ́ọ̀nù ìyá tí ń ṣe mẹ́sẹ̀sán tí ó sì bímọ mi.
Ọ̀gá ni mo rò pé ó máa Ní ìsìn máa ṣe yín kà.
Ọ̀gbẹ́ni màá lọ lọ́rùn tú. Sọmọ mi. Ah, èmi ìkà.
Èmi mo ṣí gèètì fún ẹni.
Èmi ìkà tí ń jẹun ìkà.
Àrà fẹ́ pa ẹ̀ṣà.
Jẹ́ kó mọ̀ kó mọ̀ lálùjọ.
Èmi ìkà. Èmi ìkà tí Ọ̀gbẹ́ni.
Ọ̀gá súnmọ́ gbẹ́.
Èmi ìkà tí ń jẹun ìkà. Èmi ìkà tí ń jẹun ìkà. Èmi ìkà tí ń jẹun ìkà. Tani ọ̀gbẹ́ni tani ẹ̀ fojú sunkún wèé
Wọ́n wò. Ó yá gbá mi nìkan.
Ọ̀gbẹ́ni ọbẹ̀ tẹ. Ọ̀gbẹ́ni ọbẹ̀ tẹ lọ́bẹ̀rẹ̀ mi.
Màá lóko yàrá.
Ọ̀gbẹ́ni ọbẹ̀ tẹ. Tani ọ̀gbẹ́ni ọbẹ̀ tẹ. Tani Ọ̀gbẹ́ni ọ̀padà sẹ́wọ̀n, ọ̀padà sẹ́wọ̀n.
Ẹ̀wọ̀n mo gbàdé bí o.
Ẹ sọ̀rọ̀ ó yá.
Ọ̀gbẹ́ni ọbẹ̀ tẹ.
Ẹ̀wọ̀n mo gbàdé.
Lọ bèrè wa lábúlé.
Lọ bèrè lọ́wọ́.
Lọ bèrè wa lábúlé.
Ẹ̀wọ̀n mo gbàdé bí o.
Káwa béèrè lọ́wọ́ àǹtí wa.
Ẹ̀wọ̀n mo gbàdé bí o.
Ẹ̀wọ̀n ló gbàdé bí.
Àbẹ̀ parí sá.
Àbá èmi, ó rò pé ìsàfún ọmọ mi.
Ọmọ lọ wà.
Dérisola. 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 Irú pálapàla wo ló ń ṣẹlẹ̀ nínú ilé iná?
Bíi ti báwo?
Drama wo ni àwọn àbúrò ẹ̀ náà perform nínú ilé iná? What is the meaning of all this? Eh? Àwọn àbúrò ẹ̀ wọ́n dáná igi nínú ilé mi. Kí ló fa gbogbo yẹn náà? What rubbish!
Ọpẹ́yẹmí.
What insult upon insolence! Kí ni túmọ̀ gbogbo yẹn náà?
Ọpẹ́yẹmí, máa rọra. Ah, òyìnbó ìpọ̀ jù, ó máa bẹ́ ní bèlúbèlú. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni lututu wà dẹ̀ ti máa pariwo, wà máa pariwo. Àwọn ọmọ ń dáná lásán ló wá fẹ̀ fún lé lórí báyìí. Ah, ó dé rọra.
Jọ̀nà, ṣé kò tó kí n pariwo ni? Ṣé kò sí gas nínú ilé ni? What is this for crying out loud? Eh?
Sórí kò sí big deal nínú nǹkan táwọn ọmọ yẹn ń ṣe. Wọ́n ní oúnjẹ tá à ń sè lórí gáàsì pé ó ń rùn sáwọn, wípé àwọn ti miss oúnjẹ oko, àwọn fẹ́ fi igi dáná. Bó dẹ̀ ní okay, no problem, kọ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ò sínú compound yẹn, bẹ́ẹ̀ gbé ògiri náà wà.
Ẹgbẹ́ ògiri ni wọ́n wà. Ṣé o believe wípé mo expect kó sọ fún mi pé o ò mọ̀ wípé wọ́n dáná igi? So ó túmọ̀ sí pé wọ́n gan ló fún wọn ní go ahead kó lọ́ máa ṣe gbogbo rubbish tó ń ṣe yẹn, àbí?
Ẹgbẹ́ alẹ́ wo ń ṣẹnu compound náà wà, ẹgbẹ́ ògiri kọ́ ló ká wọn mọ́ ni. Sáàrin compound náà wà ní, wọn ò sí láàrin compound, ẹgbẹ́ kan náà náà ká ẹ mọ́ náà. Ah, máa rọra, máa take life easy, kò lè tó yìí náà o. Ah, ó dẹ̀ tí wọ́n sáré pariwo, ló ń pè mí, ló ń pè mí, ló ń pè mí báyìí. Kí ló dé? Tó fẹ́ pẹ́rí mi ni?
O dẹ̀ feel pé kò sí nǹkan kan tó wrong nínú nǹkan tí wọ́n ṣe?
Kò sí nǹkan kan tó wrong. Ah, Ọpẹ́yẹmí, kò sí nǹkan kan tó wrong.
In my own house, in my own compound.
Pẹ̀lẹ́, ọmọ olówó ajẹ bíríkì, olówó ogbó tí ń ṣílẹ̀kùn fólè. Jọ, kí ló ní tẹ́nìkan ò ní rí? Owó kí ló ní téèyàn kan ò ní rí o jàre? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ń pariwo in my own compound, in my own compound. Kí ló kó jọ gan? Jọ, torí Ọlọ́run, má ní àwọn ọmọ lára fún mi. Kí ló dé? Ayé yìí ò lè tó yìí. Ah, tó bá fò ṣánlẹ̀ tó kú dànù lọ́jọ́ kan náà, ta ló mọ ibi tó máa ṣẹ́ sí? Bóyá gan ló máa ráyè nínú ilé, bóyá ibi tó ti ń dáná yẹn gan náà máa rán ẹ mọ́lẹ́gbẹ̀ẹ́ kan, because ó sọ̀ pé wọn ò lè gbé ẹ wọnú ilé wa.
Dérìsọ́lá, tèmi bá fò ṣánlẹ̀ tí mo bá ṣánkú látẹnu ẹ̀ sí mi.
Ọ̀gá, ṣé ò ní kú ni? No, ṣé ò ní kú ni? Ìgbà wo ni mọ́ kú ò ní kú? O ṣé àwọn aṣọ́kúnjọ́ kan.
But ṣé o mọ̀ wípé ó máa ń fún mi ní reasons láti wò wípé how did I ended up with you? Like, báwo ló ṣe ṣẹlẹ̀ tó fi di pé mi àti ẹ I need togetherness, because I can't just portray you as my wife or kí n la ẹnu mi sọ wípé mo fẹ́ ẹ. How did this thing happen, for God's sake?
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu kùkùté.
Èmi kùkùté?
Níwọ̀ tó ga tọmọ orogun ẹ̀.
But I'm still taller than you, you know.
Ah, sórí ìran obìnrin ló máa ń kúrú. Ìran àwọn ọkùnrin gidi, tó bá ń gbọ́ ọkùnrin gidi, wọ́n ní is tall and handsome. You are short and ugly.
Not by height.
It's not by height, maybe it's by weight.
But by brain.
Ẹ ṣó wá ní brain? Ṣé ọpọlọ ẹ tó dàbí kóló ẹ náà ló ń pè ní brain? Ẹ ọpọlọ ẹ tó ti dọ́ta ẹ, òun ló dàbí ló ń pè ní kíni? Ọmọ òrà tàrí ẹ bó ṣe rí ni. O ò wo rẹ náà. Ṣé tó bá jáde láàárọ̀, o kì í wo rẹ nínú òkè? Tó bá ń wo rẹ, o máa ń wo rẹ bí good looking guy, àbí o ugly, o wọ̀wọ́, o bọ́ sí, o dàbí ìnàkí.
Thank you, but can I tell you something? To be very honest with you, I am no more interested in this relationship.
Really?
Yes, I am not.
You are not? Kò sí wàhálà. Èmi náà débẹ̀ dùn mí ò bá ẹ fa. Tó bá sọ wípé ò ní interest mọ́ nínú relationship yìí, kí n jáde kúrò nínú ilé ẹ̀kọ́ ló ń sọ yẹn?
Yes, please.
Ah, no problem. Má lọ. Àmọ́ tí n bá máa kúrò nínú ilé, Màá mú nǹkan mi lọ. Tí mo bá máa kúrò nínú ilé, Ọpẹ́yẹmí, mo máa mú nǹkan mi lọ. Ah, baby, let's go.
Kí ló ń bẹ níbẹ̀ tí ó ti bẹ kúrò? Ó ṣókùnkùn kò yé wa. Láàmì ní bàtà ń ké lótú ìfẹ́. Bàbá fẹ́ mọ́ lójú, ó yẹ kó ríran kedere. Bó
Kúkúrú kúkú dáṣì, kúkúrú dáṣì,
Kúkúrú kúkú dáṣì.
Kúkúrú kúkú dáṣì, ẹ̀yìn kúkúrú kúkú dáṣì. Bàbá mi dé o, bàbá mi ti dé, bàbá mi ti dé, ẹ̀rọ bàbá mi.
What's the meaning of all this? You're blocking my way. Kí ni ìtumọ̀ yìí?
Irọ́, èmi ò tiẹ̀ block ìwé yín, mo block fíò yín ni. Yín tó tiẹ̀ ṣẹlẹ̀ ní pé mi lójú, mo wá fẹ́ bilẹ̀ léèrè. Inú mi ti ń dùn kọ́lọ́mọdé òdì ìbànújẹ́. Ẹ̀yìn báyìí mi ní ń bọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Ó ti eyín.
Happy birthday
Ẹ̀yin àwọn ṣe kò ní bàjẹ́ fún ọ. Lójú yẹ kò ní bàjẹ́ nànà. Ẹ̀yin tó wá ṣẹlẹ̀ ní pé èmi àti àǹtí mi àti àbúrò mi àtijọ́ plan ìgbẹ́ bí ó ṣe dá bí ó ṣe lárinrin. Tẹ̀yin ní kẹ̀kẹ́ wá bóńtẹ̀lù kó sì pọn dandan. Torí pé obìnrin ló nílé, obìnrin sì ti fún mi ń gbà ẹ̀rí pé kàkúsíà gbé wọn dé bẹ́ẹ̀.
Tẹ́ bá mọ̀ wípé ó ní nǹkan tẹ́ fẹ́ sọ, you go discuss it with your sister because I am not interested. Ṣó yé yín?
Gbogbo tá à ń sọ yìí láti sọ fáǹtì wa.
Ẹ ó tiẹ̀ ti fẹ́ sọ tán, kúkú jẹ́ kó sọ tán, àánú fẹ́ ṣe birthday party. Bóyá mi fẹ́ ṣe ibi iṣẹ́ wá rí àga tó lè gba èèyàn mẹ́rin á gbé jáde, èyí tó lè gba èèyàn mẹ́ta á gbé jáde, ẹyọ kan ilé á gbé jáde, yóò wá pé tó tèmi bá jó tó bá rẹ̀ mí ń jókòó ń fẹ̀yìntì síbẹ̀ torí a fẹ́ kí gbogbo ẹ̀ kó ró sí kó.
Tó ti wá ṣẹlẹ̀ ní pé gbogbo àga tó fẹ́ kó jáde, àwọn nǹkan tá ibi táwọn yóò dùn sí náà ti máa jó ni.
Wọ́n kàn fẹ́
Ìwọ̀nba àga tí ó wà nílé, àga súlè náà máa ń pè pé àga súlè mọ́ fẹ́ fi.
Toró lè tún káwọn kan mọ́ bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n mọ̀.
Àwé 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 ni ó ti yọba. Ṣé kí wọ́n dọ̀ ọkùnrin fún ọ ni?
Ẹ wò ṣe rí ti Lẹ́kí lèmi tiẹ̀ fẹ́ àwọn tó máa ń ga èyí lè kúrú kí n túmọ̀ sí èèyàn tó kúrú tẹ́ pé wọ́n máa ń gbérin tẹ́ pé ikùn wọn wà pẹlẹbẹ báyìí, wọ́n wà ní ìlà báyìí.
Àwọn agbẹ́rin nù. Tí ó nílà.
Ìfẹ́ kó pupa, ìfẹ́ kó dúdú, torí mi ò láìkí fáwọn arajà kan àwọn ọkùnrin tó máa ń tọwọ́ bọ̀ ké. Ìfẹ́ kó wá nírùngbọ̀n kó pọ̀, 10 ti tó.
Ọkùnrin 10 ló fẹ́ ọ̀dà láì ṣe wúbà. Ọ̀hún ọ̀dọ̀ ọkùnrin bí àwọn sáìtì àwọn òṣùkù. Ọkùnrin bí òṣùkù nìkan fún ọ. Olóṣù ni. Ó ti kúrú sí tọ́ba sọ. Ó ti kúrú lójú ọkùnrin, lójú ọkùnrin, lójú ọkùnrin. Ah, ipe tó bá ti ṣe lọ́dún ìwé tó di next day. Ah, bẹ́ẹ̀ di mi ló fẹ́ mọ̀ fi ṣe ẹ kàtà, ọmọ kàtà, ọmọ kàtà, ọmọ kàtà.
So tí bá gbọ́ iye dáadáa, gbogbo nǹkan tẹ́ kálẹ̀ yìí, so what you trying to tell me is that you be displaying all this madness in my own house.
Inú ilé yìí nígbà tí ìṣèpá fẹ́ ṣe fìdá òyìn tó bá sì jẹ́ fìdá òun náà ní ṣe bí gbà ìbá kú tẹ́lẹ̀ yín náà láti ṣàdúrà.
Àti pàápàá ibi èsì ìsè sọ́ọ̀sì táwọn ilé pọ́ọ̀bù champagne táwọn yóò ti nílé mú bíà. Ẹ jẹ́ àga ayé ká dà sí à. Ok.
Tó bá jẹ́ wípé ẹ̀ ń sùn ten dream, I would advise you to wake up from your dream because gbogbo rubbish yẹn kò lè ṣẹlẹ̀ nínú ilé mi. I will not permit to allow such rubbish in my own house. Ṣé ti gbọ́?
Ah, sọ pé a fẹ́ dàtà sí bàbá ò ní pẹ́ mà kó tí.
Ẹyin asálà tẹ̀ wọ́n ní one and two ni. Táyà pàlà ni a ti ti pẹ́ ẹ̀ rí pàlà ìbọn ni kì í sàlà o. Reality ẹ jẹ́ àfọwọ́ kanra wa ìsòkù àlè transparent pẹ̀lú ara wa.
Kí ló ṣe yín? Sórí ń fọyín ni?
Ẹ̀fọ́rí ò sì dá o.
Ṣé lo paracetamol? Ṣòkòtò yín kẹ́ bá mi bọ̀ o, àbí kò sí ṣòkòtò tí màá fi fọ abọ́ mọ́?
Ṣòkòtò táwọn ọmọ àbíkẹ́kọ̀ọ́ lẹ́sàn tó wọ́n lọ deliver sọ fún ohun tí ìpàdé wọn lórí WhatsApp rí.
Ṣé wọn wà ní bí a ṣe pàtí mi?
Wọ́n ti rí ni nígbà tó ń sí rí ẹ̀gbẹ́ wọn fẹ́ burú ni. Wọ́n ti bà mood mi jẹ́ o. Ṣé òwe rí di mood èèyàn?
Kò sí kankan níbi mood mọ́ wọ̀rí àsìkò tí mo lọ. Wọ́n á kọ́ mi lórin.
Palazzo jígì gbọ́jà kò lè rí sí no sleeping ọmọ no dọ́ tọ́ dé tí kíákẹ́ ọmọ ìyá mi yé. Kí ló tẹ̀lé náà?
Yes, of course. O ti balance. Ṣé gbogbo ẹ̀ náà nìyẹn?
Bẹ́ẹ̀ sir. Thank you so much, sir.
Okay, it's good.
Ọ̀gá. Rest ẹ̀ púpọ̀ o.
Eh, really?
Ojú yín tutù gan o.
Ojú wọn máa always tutù ni. He now has baby face.
Ah, ẹ máa ṣe gan.
You look good.
You know, ó máa ń ṣẹlẹ̀ bí at least once in a while, ó yẹ kéèyàn náà máa take time for bed rest. So at least I think I've rested enough. Èmi náà máa tó resume office padà.
Sí wàhálà. A miss yín gan lọ́fíìsì o. But èmi ṣì rò pé bóyá ẹ ṣì need bed rest. But outside your home ṣá o.
Bóyá kẹ́ travel, bóyá kẹ́ lọ fún vacation or something, she understand.
Ẹ wo, I'm fine. I'm resting at home. I'm fine. I'm okay.
Have enough time for yourself.
Of course I'm fine.
Good afternoon, ma.
Ẹ máa gùn.
Yes, ma. Good to see you, ma.
Ẹ kú tọ́jú wọn, ma.
Ah, ẹ̀yin náà ẹ kú tọ́jú wọn. Àjọ ń tọ́jú wọn náà ní, ẹ pẹ̀lẹ́. Ah, ah. Aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò ó. Ah, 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 kò wá pọ̀ bí. Hey! Ẹ ò bòròrò, ó dàbẹ̀ ni pé mò ń gbọ́ tó ń deliver dialogue kan lẹ́ẹ̀kan yẹn. Ó ní pé ọ̀gá ẹ̀ kó kúrò nílé kó lọ rest tàbí nǹkan.
No, mo ní wọ́n need the bed rest, bí vacation or.
Okay, ó ló need bed rest, àbí o mean pé ó need hotel rest? Àbí kó bá jẹ́ pé o ṣìwí ni, bóyá hotel ló fẹ́ sọ pé ó need hotel rest, àbí?
Rárá ma o, kò ṣe nǹkan tí mo mean nìyẹn o.
No ma, nǹkan tó mean ni pé ó need more rest.
Ó need bed rest lọ́dọ̀ tiẹ̀, ó need more rest lọ́dọ̀ tiẹ̀, àbí? Ẹ o tún sọ pé o miss ẹ̀ lẹ́ẹ̀kan àbí nǹkan?
Bẹ́ẹ̀, mo ní pé I miss wọn lọ́fíìsì.
Ok, ṣé ó sọnù ní tẹ́ fi miss ẹ̀? Ṣé bí o ṣe wá sọ́fíìsì yẹn, mo ní ṣé ó nù ni tẹ́ fi miss ẹ̀? Ah, hey. Ah, kó kúrò nínú ilé ẹ̀. Èèyàn wà nínú ilé tó dáa tó yìí, ó wá ní kó kúrò nínú ilé ẹ̀ kó lọ rest níta. Ó mọ gbọ́ clearly now, ó ní ó need the outside rest, ó need the bed rest outside his home. Àbí nǹkan tó sọ kọ́ yẹn ni?
Ẹ lè jọ lọ, kó ṣe dandan kó jẹ́ páwọn nìkan náà máa dá lọ.
Ẹ lè jọ lọ.
Ẹ couples vacation.
Mo rò kórìí ẹ̀ ní ìjẹ̀dọ̀ burú. Kí ló dé tẹjọ́ ń gba wèrè fúnra yín ṣe náà?
No, dear.
Ẹ̀ ń ṣì èrè ni. Orí ẹ̀yin méjì ó ti burú bí eégún tó léwèrè, ẹ̀yin ọmọ aṣí èrè yìí. Ẹ jókòó padà síbẹ̀. Ah, ẹ ya wèrè, ẹ lẹ́kọ̀ọ́ tá ló bí yín ganan. Mbọ́lẹ̀ tí wá. Ah, mi ò rò pé ẹbọ mi tẹ́ wọ, ẹ ti sílé wọ. Ah, tí yín ti bá yín lè nìyí. Wọ́n sọ fún yín ibi tẹ́ ẹ̀ ń bọ̀ ni. Gbogbo òṣì orí burúkú yín yẹn, ẹ bá ti fi mọ́ lọ́fíìsì, ẹ bá ti mọ́ gbé wá ká mi mọ́lẹ̀. Ah, àyákọ̀ yín ni. Tẹ́ ẹ bá lẹ́kọ̀ọ́ nílé yín, èní ni máa kọ́ yín lẹ́kọ̀ọ́, yín ọmọ ọ̀rọ̀ kíran yín ọmọ. Ẹ jókòó padà, ẹ ṣe èrè.
Staff wọn ni wá mà.
Ṣó fẹ́ ló mọ̀ wọn ni? Staff mi ni wọ́n náà.
Ó káàbọ̀, bí o mọ̀ pé staff ẹni wọ́n, ẹrú ẹ ni mo pè wọ́n, staff làwọn eléyìí pẹ̀lú odidi ayé eléyìí tó dàbí ike dispenser yìí. Ṣerú àwọn eléyìí náà fi ń ṣe staff ẹ? O láwọn ọmọ tó àyẹ̀wò rí pẹlẹbẹ bíi slippers tó ti jẹ tán nídìí, ó fáwọn yẹn ṣe staff, owó mú bloblo yìí ó fi yẹn ṣe staff, àbí? Kò sí wàhálà. Ẹ ṣẹ́rí, ẹ jẹ́ kí n kọ́ yìí. Ẹ wo àdúgbò yìí dáadáa, kẹ́ ẹ wo ilé yìí dáadáa, ẹ wo nọ́mbà ilé yìí dáadáa. Ọjọ́ tí network yín bá tún fẹ́ gba inú bíbá yìí, ọjọ́ tí network yín tó bá fẹ́ gba àdúgbò yìí, ṣọ̀pọ̀nà ló máa pa ẹ̀yin méjì.
Jésù! Hold on, ma. Hold on, it's not that deep now.
It's not that deep, àbí? Wàá mọ̀ kó jù. Bàbá yìí, ok, ó sá fúlàdì àbí? Ó sá fúlàdì. Kò sí wàhálà.
Dear, why all this? Eh? Ìgbà wo ló fẹ́ stop gbogbo ìwà pálapàla yìí? These people are my staffs. Ṣé o mọ̀ wọ́n ni?
Olòṣì ni ẹ́, olòṣì ni ẹ́, aláyébàjẹ́ ni ẹ́, olójú kòkòrò ni, aláìnítẹ́lọ́rùn ni ẹ́. Dúró náà, kí ló máa ń ṣe ẹ̀yin ọkùnrin náà tẹ̀ ṣe jẹ́ olórí gbogbo báyìí náà? Ìwọ olórí láyà, ó gbé àwọn pẹ́kẹrẹ méjèèjì yẹn, ó gbé wọn wá ká mi mọ́ nílé. Ókè, tó bá jẹ́ pé mi ò sí lé, kí lẹ̀ bá máa ṣe yẹn náà? Kí lẹ̀ bá máa ṣe àbí? Kí lẹ̀ bá máa ṣe? Wọn ní dúró nísàlẹ̀ àbí? Ẹ ti gbọ́ wìrìwìrì lọ sókè, orí ẹ ti burú, olòṣì aláìnítẹ́lọ́rùn, ó lé orí ìjẹkújẹ padà wá bí báyìí. Ó ṣe eré ni, jọ̀tá ló ń bẹ ta lọ. Ṣé o rò pé mo bẹ̀ ṣeré ni? Mo ní mo bẹ̀ sọ̀rọ̀, wọ́n lè sáré máa ṣe girigirigiri, wọ́n máa kúrò wájú mi, ó máa dì ló já wèrè, kí ló ṣẹlẹ̀?
Kí ló fẹ́? What exactly do you want? Tí mi ò bá sọ̀rọ̀, ó máa ní pé mi ò sọ̀rọ̀. Tí mo bá sọ̀rọ̀, wá ní pé mo ti sọ̀rọ̀ jù. Now I want to take my leave. You still asking me to stay back. Kí ló fẹ́ nítorí Ọlọ́run? What in this world do you want, for God's sake?
You cannot take your leave. You cannot take your leave. You cannot take your leave. You cannot take your leave.
Karo, ẹ tó máa lórí ò mà ní fìlà o.
I swear. Imagine. Hey, kọ́lọ́wọ́ àyẹ̀ká gbogbo eré ògùn kẹ̀.
Àmì o, because kò ṣe irú ọ̀gá ló yẹ kó end up pẹ̀lú nuisance yẹn. Máa wo bó ṣe embarrass wa.
Bóyá bọ́tà ìfẹ́ ìwé ìranjú. Wáyé báyìí, wáyé báyìí. Mo kàn sá ní pé wọ́n kí ló dé tó ń ṣe bálabàlá tó ṣe yànmọ̀ ẹ̀ máa báyìí. Bọ̀ ọlá ọ̀gá ló jẹ o. Mi ò gbádùn o. Èmi gan náà ṣe tó pé wọ́n náà wọ́n ń ta lùkọ́ lọ́mọdé dán gborúkọ bẹ́ẹ̀ yẹn wọ́n náà wọ́n. Kó lọ bèrè mi.
No, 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 no.
Ọlá ọ̀gá ló jẹ.
A máa fọwọ́ ọkọ wọn náà, a máa
Torí kó já wọn náà ni. Tó kó já wọn náà ni kó lọ bèrè mi gbòòrò, mi ò dá tó yẹn. Mi ò dá tó yẹn.
Wo olórí
Imagine.
Babe, olórí Téèyàn máa máa ṣe ni pé egun eléegun báyìí, èèrà eléèrà, kọ́lọ̀ má tiẹ̀ yẹ kó yà síwájú ẹ̀. Kéèyàn má gbégun
Ara tẹ̀ ń kán mi, wò jẹ́ kó máa lọ.
Ah, gbogbo òdì ló ń ta mí.
Pẹ̀lẹ́.
Kò ṣe é sá fún.
Ọlọ́run á kúkú bá wa bógun èṣù wí. As it is now, we are helpless.
Grandma, but can't Dad send her away?
Eh? No, Dad cannot send her away o. Eh? It is not right. It is biblically wrong. It is Quranic wrong. It is morally wrong. It is societally wrong. It is all shades of wrong for a man to chase his wife out of the house. Ah, kódà, nǹkan tí ò dá ò dá. In fact, there is no reason whatsoever. The only reason gan, it is also not a reason. Ah, it's not right o, ọkọ mi.
Grandma, she's always disturbing Daddy. Man disturb Daddy gbogbo ìgbà, every time.
Ọkọ mi, sùúrù náà la máa ní. So a máa ní sùúrù ni. A dẹ̀ fàdúrà tì. Ọlọ́run á kó ràn wá lọ́wọ́, Ọlọ́run á kó wa yọ kúrò nínú gbogbo wàhálà tá a kóra wá sí. And besides, moreover, pàápàá, when adults are talking, children don't put their mouth. Ṣó ti gbọ́? It's adult talk.
Mommy, can we go now?
Daddy, I want to stay with Grandma.
You want to stay with Grandma? Tomorrow is Monday. Aren't you going to school?
Òótọ́ tún nìyẹn.
Look here. When it is weekend, I'll bring you to Grandma. Ṣó ti gbọ́? Dìde, jẹ́ ká lọ.
Daddy, is that a promise?
It's a promise. Let's go.
Pinky promise.
You are disturbing me. Let's go.
Ah, ah, ordinary pinky promise yóò lè fọmọ tó kàn ránjú tó ránjú mọ́mọ́ ẹ̀ olóko báyìí ni ọkọ mi. Ó yá, let us do purple promise. Grandma is here. Ah, ordinary kìíní ìtọ́mọ ti fẹ́ dúró tì mí nìyẹn.
Oh, mami.
Ẹ máa fẹjú mọ́ ọmọ, ẹ máa fẹjú mọ́ ọmọ. Ah, kò ìyá lára ọmọ ṣá. My love, ó yá, go with your daddy, eh? He will bring you next weekend.
Let's go, let's go.
Me, I've done purple promise on his behalf.
Mami, weekend, but máa pè yín, ṣẹ gbọ́.
Okay, kò sí wàhálà. My darling. Jẹ́ kó bá mi sọ̀rọ̀ tẹ́ bá délé o. Jẹ́ kí n bọ́mọ mi sọ̀rọ̀ tẹ́ bá délé o.
Mami, mo ti gbọ́.
Ah, obìnrin lobìnrin máa ma jẹ́ láyé. Ó wá kóbìnrin ni, ah, ọkọ mi, màá mú ẹ wá ní weekend o, ẹ o kò fẹ́ jù ní jọba, bá dàmí dúró, bá dàmí dúró. Bá dà ẹ̀ máa ní ẹ̀wọ̀n ṣe Father's Day fún yín, wọn kọrin fún yín, wọ́n á kọ́ tó ń ṣe ń fẹjú mọ́ wọn náà lọ́mọ ṣe máa ronú àti kọrin.
Kò ṣe é sá fún. Òjijì ẹni tẹ̀rí yẹn kò ṣe é sá fún.
Hello? How far, padi? Yeah, mo wà okay, ṣé wà? Ah, ah. Irọ́ ni o, ìgbà wo ló dé? Ah, nice one. Ah, mo ń wò náà. Ẹ ti máa bẹ̀rẹ̀ fàájì nìyẹn. No, it's okay. Mo kàn wá nílé, I'm just relaxed home with my girl. Yeah. Ah, oh, kí la máa ṣe báyìí? Mi dẹ̀ ní plans pé máa jáde lílé ni o. Okay, it's not a problem. But the thing is, I am not gonna stay long, even if tí màmá yọjú sí yín. Yes, it's okay. Okay, okay. Let me get on my glad rags. I'll catch up with you soon. Ah, àwọn onífàájì.
Daddy, are you going out?
Yes, a friend of mine just returned from abroad and I need to see him.
I thought you would stay home with me today.
Well, it is unplanned. I want you to try bear with me. I'm not going to stay long. I promise. Okay? Eh.
But if I lay down and I play
Man, this is the second one.
Wow.
Ṣé fẹ́ pa mí ni?
Ah, eléyìí tẹ̀tẹ̀ gbé sẹ́mi wájú yìí.
Wèrè òde mọ́ mi, kòkò mọ́ tí ó mọ mi ń tiẹ̀. Ah, irú àgbákù ọ̀rẹ́ wo lélẹ̀ torí Ọlọ́run?
Àwa ti mọ̀ láti lè pé kí n mutí.
Ẹjọ́ ránṣẹ́ dandan ni kí n mọtí ni. I'm fine with my water, guys.
Yeah, already.
Babe, are you sure you're ready for this? Because when I'm drunk, I I pound yam very well. Mo máa ń gúnyán gan. Ah, wọ́n máa ń gúnyán gan lè wà.
Ṣọ́mọ Èkìtì ní ẹ̀yìn.
Ah, ọmọ okun lèmi. Okun ní Kogi, a máa ń gúnyán gan. Tá bá dẹ̀ gún iyán, iyán yẹn máa fà báyìí ni. Onígùnkúgùn. Oh baby.
Bó ṣe wà yìí, tá a bá ti lè mú wọn là máa pay price, àwọn ò dẹ̀ lè pay price.
Baby, free now.
Yeah.
Já mú.
Oh, ọ̀rẹ́, the more we drink, the more they enjoy.
Bóyá máa jẹ́ gangan.
Let's make them enjoy.
More who enjoy? You mean we enjoy?
Yeah, you enjoy, yeah. We are born to make you enjoy. Ẹ bá bomi sínú kinní kó mu ṣọ́ọ̀tì inú omi.
I'm fine. Ẹ máa ja eyín lọ.
Okay.
One, two, three.
Torí the last time tá a wá bì, tá a ṣe irú nǹkan báyìí. Ìjọ́ tí mo mú ẹ tí mo kì í mọ́lẹ̀ gidi gan yẹn.
Uh-uh. Okay.
Again?
Yeah. We are outside.
Mo kú o. Ikú ti dé o.
Irọ́ ló pa wà láyé.
Bọ́bọ́ ṣe ń gúnyán ni.
Mo máa bó ṣe ń gúnyán. Bọ̀ tó bá wá pọ̀ jù, ó máa sùn lórí iyán.
Àdárẹ́rìn ni o.
Olórí burúkú momi ni ẹ jẹ́ kó máa mú mi ẹ̀ lọ bó ṣe máa ń mú nìyẹn.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ máa mọ tí ń ṣe bómi ló wù èmi láti mú.
Ẹ máa mú mi lọ.
Olómi.
Omi ló máa pa ẹ́. Ìgbà tí àwọn ẹ bá complain fún oògùn yan dáadáa.
Ó máa jí mi, ó máa jí mi.
Iyán tí wọ́n lè bá gún yẹn máa jí mi. Ó máa rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Oh my God. But let's be careful with this line. Kí ewo ní wèrè. Ah.
Àlàyé.
Kí ni? Oh, okay.
Ó ti lọ. Ó ti lọ.
Okay, listen, listen.
Are we going again?
Like, we're going again. But now we're going to toast to irresponsibility.
Mi ò mọ bí tó ti wà.
No, no, no.
Inspiration ẹ̀ mi ò tó ti wà.
Gbé, gbé, gbé kìíní ẹ̀, gbé short yẹn. You see, we are irresponsibly responsible.
Bẹ́ẹ̀.
Oh, yeah.
You see, when we drink this, we become a little irresponsible. And in that irresponsibility, there's an iota of responsibility. It brings out the responsibility in us, especially when we are being touched in some sensitive parts of our body. Somebody shout hallelujah.
Ah.
So toast to that.
I'm not going to do that.
You're not going to shout hallelujah?
No.
Okay, cheers.
Yes.
I'm happy to be irresponsible. Not drinking water like a fool.
Ah! Ìyẹn pọ̀, ìyẹn pọ̀, ìyẹn pọ̀, ìyẹn pọ̀.
Now we can.
Ẹ jọ̀wọ́ dàgbà máa excuse wa. Yeah.
Thank you. I love you, baby.
Love you too.
Wo ọ̀ lè fẹ́ tí nà wá, ó mọ̀ pé ìfẹ́ wa original ni.
I think we should go this way.
Ẹ má pẹ́ o.
Mo tòsí náà làwọn náà máa jókòó sí. Ó yá ọ̀rẹ́, súnmọ́ bí. Mo fẹ́ béèrè nǹkan kan. Sórí gbogbo ilé ìta ṣe lẹ́ẹ̀kan. O kàn ń wò wá ni, òun mọ mi, òun mọ mi. But gbọ́ o, ó ní ìdí tá fi pè wá bí. And ìdí tá fi pè wá bí gangan gangan òun ni pé a lè jẹ́ ọ̀rẹ́ ká má bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ìdí dẹ̀ ni wípé tí ọmọ ìyá méjì bá jáde nínú yàrá tí wọ́n rẹ́rìn jáde, ẹ orí burúkú ló ń ṣe wọ́n. But tó bá jáde tí wọ́n le jù, tójú wọn korò, wọ́n ti bára wọn sọ òótọ́ ọ̀rọ̀ yìí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀. So ó likely kó jáde ń bí kójú ẹ̀ pọ́n jáde.
But you know, kí ló prompt gbogbo ọ̀rọ̀ yìí? Why are you guys talking in parable? Why not let the cat out of the bag? Like, ṣó ní nǹkan kan tẹ́ ẹ fi pamọ́ fún mi ni?
Àlàyé òun ṣèbò.
Ó ń ṣèbò.
Má ṣèbò. Torí n fẹ́ kó yí ẹ débẹ̀débẹ̀ ní báyìí. Àwa observe, a dẹ̀ mọ̀ ni inú ẹ̀ ò dùn, ìyàwó ẹ̀ ò múnú ẹ̀ dùn. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan láàrin wọn àti ìyàwó ẹ̀ báyìí tí ò fi múnú ẹ̀ dùn, a fẹ́ mọ̀.
Kò lè sọ. Why will he say it? I'm suspecting something. Òun dẹ̀ ni wípé, no, I think the question is, ṣé ìwọ àti ìyàwó ẹ̀ múlẹ̀ ni tí o fi lè open up, knowing fully well that you married, I don't want to call her a whore. Sorry, I didn't say that. Sorry, I'm sorry.
Nǹkan tó sọ yẹn pọ̀, ó pọ̀.
And I don't want to call her a rascal.
Or a local tout or lout.
Ìyẹn wà òkè.
Mi ò fẹ́ pè bẹ́ẹ̀. But you married someone that is not making you happy and then you're not willing to talk. Ó ní láti jẹ́ wípé ẹ múlẹ̀ ni. Because èmi mọ̀ kankan o, báyìí pé ẹ múlẹ̀ ni, sọ fún wa. Because ẹni tó máa ti wáyé olùnàgún ló máa ti lọ ẹ̀. Tó bá yẹ pé wọ́n múlẹ̀ fún ẹni, jẹ́wọ́ fún wa. Àwa jẹ́ ìbílẹ̀, a máa lọ bá àwọn baba ńlá baba wa. Bọ́n ṣe múlẹ̀ fún ẹ yẹn, wọ́n á tú ìmùlẹ̀ yẹn and you be able to talk.
Níṣòro, níṣòro. Sórí gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, mo fẹ́ sọ nǹkan kan lé lórí. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ ni wípé ìyàwó ẹ̀ tí ò múnú ẹ̀ dùn, ó fẹ́ ṣekú pa ẹni. Àwa dẹ̀ ní ìdí ẹ alive, ẹ̀mí ẹ wúlò fáwa.
Tó bá tiẹ̀ kún sí, ikán ò lè rí nǹkan kan jẹ. O ò ní body, ìyàwó òjò ní body. Because ìyàwó ẹ ti frustrate débi pé o ti gbẹ, tó o bá wọnú sàárè ǹsìn, ikán máa máa ṣépè fún ẹ ni.
Kò sí nutrient.
No nutrient.
Ẹ wo, let me say something to you guys. Inú mi dùn wípé gbogbo nǹkan tó wà lọ́kàn yín òun lẹ ti sọ jáde.
Ọtí ló pè jáde.
Yeah, and inú mi dẹ̀ tún dùn wípé kò jù báyìí lọ. Torí tẹ́ ẹ bá sọ̀rọ̀ jáde, màmá feel pé kí ló wà nínú yín tẹ́ fẹ́ sọ. So I'm glad about that. Yeah.
You're still speaking English.
But nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé ọ̀rẹ́ mi náà ló lè sọ̀rọ̀ sí mi. If my friends can't, who would? But nǹkan kan ni mo fẹ́ kó yé yín o. Mi ò báyàwó mi múlẹ̀.
So why are you being murmurous? Why are you so quiet? Why are you suffering in silence?
Tèmi yé mi ṣá.
Èmi ṣe ń wẹ̀. Ó sọ ọjọ́ yẹn o, oníbọ̀bọ̀ yóò ní sọ̀rọ̀ sókè. Ó sọ.
Mi ò mọ̀ bí táǹtì mi ṣe lè ra kí ní sí mi dàpọ̀. Gbogbo ẹ̀ wá pọ̀pọ̀ pọ̀pọ̀ bàbá èṣù abáyé. Arúgbó gan làǹtí mi. Náà ló mọ iye gáàsì tó máa ṣe fún mi. Kò lè yára bí iná àrò jẹ́ yín sókè kó lè tètè jẹ. Kí ni àbùkù tán? Má lọ wo nǹkan tí bọ́dà mi ṣe. Lẹ́ ń kọ́ bí ẹni pé ńgbà tẹ wà ní school ẹ̀ mọ̀ òwe, ẹ̀yin lẹ sì mọ orúkọ.
Ó dà kó ń ta ọ́. Kí ni tiẹ̀ máa ń ṣe ọlọ́tọ̀ máa ń mú ọmọ wọnú mi náà? Ta lẹgbẹ́ rẹ̀? Ta lẹni tó ń bá sọ̀rọ̀? Ká ní pé mo jẹ́ fúrúǹtù yìí mọ̀wé ńgbà máa wà ní sùkúù ni. Ṣé ń paasi WAEC?
Ah, ẹ pass WAEC tẹ́ ẹ kó díjọ.
Ṣé tèmi ọ̀dà?
Kí ni?
Ṣé D7 ò sunwọ̀n ju F paralẹ̀ lọ? Ìwọ tó kó F jẹ́ ńkọ́? Ṣé mo fi bú ọ? Ṣé èsè pórí ń ta ọ́? Wọ́n da wọ́n gbé wúro sínú àmùdùnú mi o.
Jẹ́ ti kọ́ àsùn.
Mo ti kọ́ àbó ojú ń dùn ọ́ ní ọ̀rá sùn.
Króka nǹkan.
Nǹkan yìí ṣé kúrókà wọn gbà mí kókà?
Kókà. Orúkọ kọ́ ló ń jẹ́ kókà.
Orúkọ ẹja kọ́ ni ẹja kókà, ó tún ní krókà. Wọ́n fẹ́ẹ́ sọ pé crocodile.
Ah, orí ejò. Tá ń fẹ́ jẹ orí ejò.
Èmi ni o.
Orí ejò.
Ah! Ọ tí di orí ejò tí wọ́n sókè sínú àtàrí, orí ejò gbígbẹ́ ni kì í ṣe tútù o.
Orí ejò.
Èèmọ̀ tó bá ń fà báyìí, kí ni ọbẹ̀ ọmọ sọ̀rọ̀ asín kẹsì ẹ lẹ́nu?
Ṣé ṣe pé orí yín wá burú báyìí?
Orí bàbá ńlá kúrò ẹ̀ burú. Ah! Kí ni sí ọtọ̀ wọnú mi? Ọ̀gbẹ́ni bójú rẹ jẹ́ o. Bolúgbàdàn bá wọ níkà, ọmọ bàbá ẹni tí ń bá ṣe rọ̀. Mọ ọmọ ẹgbẹ́ mi òun nǹkan fẹ́ mọ báwọn ọkùnrin sọ̀rọ̀ ẹni.
O lè ṣe fẹ́ forí ejò lẹ fẹ́ fi ṣe patí.
Ó wù mí ni, èmi mo fẹ́ jẹ nǹkan mi.
Chicken and chips tí àǹtí mi mọ́ra wà lé nǹkan kí ní tán karamọ́ dùndùn tán máa ń gé tán máa ń dín òun kọ́ àti kí ní sàládì.
Sórí gbogbo méjèèjì tó dáa kan, ẹyọ kan lọ́fọ̀ọ́ mu.
Mo sì mọ̀ kọ́ fẹ́ mú sáládì kí ni mo sì bọ́ nù mu tọ́jẹ́ ní ìsìn tọ́mọ kàkàkì pọ́kànrin ọ̀ èmi ò fẹ́ wèrè o.
Ó tiẹ̀ mọ́ mú mi yàgbẹ́ nínú àdá gbogbo nínú mi.
Chai! Ọmọ lóka.
Ẹ̀kọ́ síkì àti
Ọmọ lóka ọ̀wá mọ̀ kan tá a bá jẹ gbogbo jẹkújẹ ìtàn sọ̀n pọ̀ yẹ ká fọnú. Á wà ara jẹ̀dí olúṣe sí ara kìíní flọ́ṣà ara kàbíàǹkà á sì ra ṣẹ̀kan sùn.
Àṣekọ̀sùn ni ó dà. Torí ẹ mọ̀ pé yóò ti rẹ gbogbo ẹ̀ lẹ́yìn bá mu àṣekọ̀sùn kó kálukú kúkú sẹ́kọ̀ kan sùn.
Ọkàn mi ní ká mọ́ra ṣẹ̀kan sùn ẹjẹ́ àmú flọ́ṣà ká fi flọ́ṣ gbogbo ìdọ̀tí ara wa sórí kíní ṣẹ̀kan sùn béèyàn bá mú tán ìmọ̀ jẹ́ kára èèyàn wọn gbé fúkẹ́ ni.
Èmi náà mọ̀ kára gbogbo wa kúkú gbé fúkẹ́ ọba rẹ̀ ẹ̀yìn kan náà kẹ́ gbé fún.
Ọmọ pé téèyàn bá mú kíní àṣẹ̀kan sùn tọkùnrin bá kan lóyà ó lè rí ọkùnrin kọ́mọ́ rẹ̀ ìwọ obìnrin tó mú.
Ẹ̀yin náà ń ṣe kọ́fẹ́ sí wa yìí o.
Ẹ mú ọ̀tán wà bọ́ ọ lọ́ni.
Ẹ tẹ́ ẹ gbẹ tẹ́ ẹ lọ́tẹ́ pé ọba bọ́ra yín sí òwò bá yín mọ̀ bí ni.
Gbàgbé star mi. Ẹ bèrè ìtàn lọ́wọ́ àṣìṣe ẹ ṣàlàyé fún ọ. Òun ló kọ́ mi kò púpọ̀ nǹkan wọn tí ó mọ̀ dàbí. Èmi mọ̀ fọkàn sí tó bá yẹ pé lóòótọ́ owó mi ṣe èmi ọ̀kọ̀ọ̀kan lọ sọ́dọ̀ olùṣèṣì náà ń wà mọ́ jẹ́ ń kíra mi. Nígbà àwọn ọmọ kan lábẹ́òkúta bọ̀dá àpá ti fẹ́ àmì pa Káì káì kó dákú irọ́.
Ìtó dákú. Wọ́n ló Wọ́n ló dùn mọ́ ló dákú.
Ó sẹ́mi bóyá bíi 20 seconds.
Wọ́n lè pariwo pé àwọn ọmọ ti pa
Mo ní mo pariwo àbíbáyà mi já ọmọ tí ọ̀rẹ́ nìkan táwọn ayé ti ń fẹ́ kó ṣubú.
Èmi ò tiẹ̀.
Èmi sì rè mo kàn gbọ́ gbù ni mo rò pé mi kankan lára àṣẹ àwọn ọ̀tá mi ló ṣubú náà fẹ́ kọ́ gbà wò.
Èmi ò tiẹ̀ dá yín lẹ́bi, àwọn olórí ibú tán ládìí fún yín lè fi dá lẹ́bi torí àṣà mẹ́gùn ni bẹ́ẹ̀ ṣe jẹyẹjẹyẹ tó náà ẹ̀ lẹ́ran létí.
Torí ká ní pé ìmọ̀ tẹ́lẹ̀ yín máa fi bínú ni àwọn ọmọ olórí alálùbáríkà làwọn ọmọ tẹ́mi bá tó àwọn ọmọ tó gbọ́n tán mọ nǹkan tí ń ṣe ká ní pé àwọn tí wọ́n ń súnmọ́ wọ̀ wọ́n lẹ́rán àjì bíi mi ni o ò lè ní rísìn kankan tó fi yàn lè mọ́. O ò lè gbé méjì ẹyọ kan náà lọ gbé àfi tó bá fẹ́ para rẹ̀ léwe. Ó pọ̀.
Lẹ́yìn náà.
Wàhálà. Àwọn olóyìn burúkú ìjà wọ́n ti dáná sunlé o. Wàhálà dé báyìí. Àìsí ní ológìní àwọn olóyìn burúkú wọ́n ti sọ létí lẹ́kùté wọn lọ́wọ́ báyìí. Yéé pàrìpàrìpàrì.
Bó dẹ̀ ṣe ń ṣe gan, inú tèmi gan ti ń bàjẹ́ báyìí. Ó dà pé kíní tí kékeré tí mo mú un sí mi ò fẹ́ jẹ́ ní kíní fílì.
Mi ò ní problem pẹ̀lú kí o ti tàkà.
Wọ́n ní fóònù ẹ̀ ríngì.
Sorry. Hello? Yeah! Tani? Precious! Hospital! God of goodness! God!
Torí pé bọ̀bọ̀ yìí a ti sọ ilé lọ́tún ti pè é yẹn sí ìyàwó ẹ̀ tún ti cause problem, ó lè ti fọ́rí Precious mọ́lẹ̀ báyẹn.
Ìwọ náà lè ní nǹkan tó fẹ́ kọ sí o, ọmọ méjì àbí mẹ́ta.
Ẹ bá mi spell Titus.
Òkú èkó kò kó èkó sí kọ̀ọ̀kan náà kọ̀ọ̀kan Titus yẹn jẹ́ òkú èkó ẹ̀kọ́ tó.
Nǹkan tí mo ń dáná mo ń bọ̀.
Ìtì ń rùn tipẹ́tipẹ́. Ah! Ayé ọmọ ìta o pẹ̀lú pé àwọn ọmọ kankan kún ó sílẹ̀kùn gbogbo bí ti gbàlẹ́ kan. Chai! Dòdò ni ó tún kú òkú ẹ̀kọ́ orí ọmọ yìí ti burú òkú ẹ̀kọ́ kẹ̀ òkú èkó.
Doctor, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ gan, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Yeah, mo ti yọjú sí ọmọ mi ní private ward níbi tó admit ẹ sí.
Okay.
And I can see that she's doing fine now.
Oh, very, very.
Ah, ẹ wo ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ o. Thank you very much for reviving my daughter back to life. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ká máa dúpẹ́ fún Ọlọ́run ní ká dúpẹ́ fún sá.
Ẹ ṣé gan. But doctor, Nǹkan tó bá fún mi ni wípé ọmọ mi ò kì í ṣe asthmatic patient. Mo á wò pé ó ṣe wá ọ̀rọ̀ smoke or no smoke ṣe wá di nǹkan tó serious tó bẹ́ẹ̀ yẹn, àbí? I don't understand. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn máa need láti ṣe some health test fún ní láti mọ̀, but I know she's not asthmatic.
Mr. Ọpẹ́yẹmí, kò need any health test kankan. And ibi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ lọ gangan, ẹ sọ̀rọ̀ lọ síbẹ̀. Firstly, n tó yẹ kẹ́ máa ṣe ni pé kẹ́ máa dúpẹ́ fọ́lọ́run tó jẹ́ kẹ́mi ẹ̀ wà láyọ̀ tí ò sí tó ṣe. Mr. Ọpẹ́yẹmí, ó dàbí pé ẹ mọ gravity tó ṣe ọmọ yín yẹn bó ṣe tó. Smoke là ń sọ̀rọ̀ yìí, age ọmọ tẹ̀dẹ̀ ń wò yìí, ó kéré díẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn. Ẹ wo, smoke yẹn pọ̀ débi pé ó choke ẹ̀ gidi gan ni. Tó bá jẹ́ àgbàlagbà gan ló wà nínú ibi tó wà yẹn tí smoke yẹn fi pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà yẹn gan máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. So ẹ wo, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run sincerely. Ẹ wo, advice kan tèmi kan máa fún yín ni pé ẹ sọ fún àwọn maids yín pé kán wà extra careful. Tó bá ti di ọ̀rọ̀ pé wọ́n ń dáná àbí wọ́n ń ṣe ẹni tí kán máa fi ọkàn síbẹ̀, kán má máa gbàgbé nǹkan sórí iná. Ẹ mọ gas ní tá à ń sọ̀rọ̀ yìí, bí gas yẹn ṣe wà yẹn, tó bá gbóná mọ́ pot dé level kan, tí nǹkan tó wà náà bá jóná bó ṣe jóná yẹn, ó máa pọ́n, ó máa gbaná ni. And you know what it means nínú building yẹn.
Tó bá dẹ̀ gbóná, ó lè gbaná.
Exactly. Ibi tí mo sọ̀rọ̀.
Ẹ wo, thank you. Ẹ wo, mo tiẹ̀ dúpẹ́ pẹ́ pè mí sí irú àkíyèsí báyìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Báwo dẹ̀ wá ni, ṣé ṣán lè discharge ẹ báyìí, mo lè máa mú lọ àbí?
Wọ́n ti lè discharge ẹ, but èmi ò ní tí ì fẹ́ kẹ́ ẹ máa kó máa lọ pẹ̀lú yín for now. Ẹ jẹ́ ká ṣe wò ó díẹ̀. So alẹ́ yìí àbí very early tomorrow morning, a máa rí bó ṣe ń ṣe sí. So I will now tell you if she's good to go with you. But I'm telling you, she's very, very fine.
Very fine, right?
Very, very fine.
Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wo, ẹ jẹ́ kí wọ́n máa lọ.
Dérìsọ́lá.
Ma.
Jọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tí mo ṣe fún ẹ. Tí ìwọ àtàwọn nuisance tó kó wá sílé ọmọ mi tẹ́ fẹ́ pa mí lọ́mọ wọn.
Mummy, mi kàn lè dídí fẹ́ pa yín lọ́mọ mọ́. Ẹ́ mi ì pa, èmi kọ́, àwọn àbúrò mi ni.
Àwọn wo? Kìí ṣe mi o, òun ni.
Èmi kọ́ o, èéfín ni o.
Èéfín sì ni wà. Kò sí bí èèyàn ṣe lè ṣe wèrè báyìí tí ò ní rán gbẹ. Àmọ́ ẹ jẹ́ ká parí gbogbo ọ̀rọ̀ yìí, ká lọ fọ̀rọ̀ yìí musa pé ọmọ tí nǹkan ṣe òkú.
Ó ti dá, ó ti dá, ó ti dá.
Ó tó.
Mummy, ṣe rí bí mi tẹ́ ṣe wà yìí, èmi ò tẹ́ like kí n máa dá sí nǹkan tí ó really kàn mí. Now, but ọ̀rọ̀ eléyìí, mo fi ipò yẹ kí n béèrè nǹkan kan.
No, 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 you're free. O kì í ṣàlejò. Feel free. Àwọn tó tiẹ̀ jẹ́ strangers gan, òun lọ́ti mọ wọ́n mọ ìyá ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ. So you feel free, please, your family.
Now, àwọn méjèèjì yìí, kí ni nǹkan tó ń ṣe inú ilé gan-an, mo fẹ́ mọ̀.
Wọ́n ṣe ń bí nìyẹn. Because nǹkan tó funny ni pé even ọmọ tó fẹ́ pa yìí, I remember vividly the day she was telling me pé ká lé wọn kúrò nínú ilé. Èmi ni mo tún sọ fún wípé ah, it is not Quranically right, it is not biblically right. Look at it now. Look at it now.
Ẹ mummy, ẹ̀yin tí ẹ gbé tọ́mìnà kẹsìmí àgbàjà. Ẹ jẹ́ kí n bá bọ̀dá ẹ ní gbólóhùn. Bọ̀dá òbúkọ, ṣé orí yín ò burú ṣá? Ṣé wọn ò ṣépè fún yín ṣá? Ẹ já wèrè ni. Lẹ wá mú ká bí ìka kùkùté, lẹ wá nà yẹn sáwọn àbúrò mi, ẹ fẹ́ ṣòfò nù ayé ni. Ẹ wá, ẹ jẹ́ kí nǹkan kan yé yín o. Ṣe ra àwọn ọmọ tẹ́ ẹ̀ ń wò yìí, olú ọmọ ni wọ́n o. Mi ò fi wọ́n ṣeré o, mi ò fi wọ́n tàfàlà láyé yín tẹ́ máa fi jọ́ náà bá ní pé ẹ má ẹ̀ fà nàka òfò sáwọn àbúrò mi mọ́, àbára fẹ́ sán pa yín ni. Tẹ́ bá tún ṣòṣì pẹ̀lú mi, ara la pa yín. Ẹ já wèrè ni. Tó bá tún ṣe ẹnu ẹ tó dàbí ọ̀ṣọ̀rọ̀ òjò yẹn, tó bá tún fi sọ anything nínú ilé, ara la pa ẹ. Ó já wèrè ni. Kí ló ń ṣe wọ́n àwọn ọmọ lẹ́kọ̀ọ́ lójú? Kí ló ń ṣe? Máa sáré bojú ìyá ẹ̀jẹ̀ ní ìsìn.
A máa bọ ojú ẹ̀ jẹ́, a máa bọ ojú ẹ̀ mọ́lẹ̀.
Shut your mouth, Joe. What is your problem? What is wrong with you? Are you mad? Are you crazy? Are you insane? Have you lost your mind? What exactly is your problem? Kí ló ń gún ẹ̀ gangan náà? Ṣó mi èṣù ni? Àbí mi ń gbénu ẹ̀? Kí ni ìṣòro ẹ̀? Ó lè ṣe gàlẹ́gàlẹ́, ó ṣe gàlẹ́gàlẹ́ bí kò ju bó ṣe rí yìí lọ. A lè dákẹ́ fún ẹ. Wá wá jẹ́ kí n sọ fún ẹ o. Nítorí wèrè ta láṣẹ ní wèrè lé. The fact that I be keep quiet does not make me a nuisance. What is your problem? Kí ló ṣe ẹ̀ gangan náà?
Ẹ jẹ́ rọra. Ẹ jẹ́ rọra. Ṣẹ́rí bẹ́ẹ̀ ń gbòòyò ọkọ̀ ẹ̀mí yín kàn máa já dànù. Ọlọ́run bá gbọ́, ọkọ̀ ẹ̀mí yóò máa já dànù.
Okùn ẹ̀mí ìyá ẹ̀ gbàkúbà àti bàbá ẹ̀ nuisance yẹn, okùn wọn ni okùn ẹ̀mí wọn ló máa já.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, mọ́mí, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, èmi ò sọmọ get inside, ọmọ get outside ni mí. Ṣé o ti jẹ́ yín? Mi ò lẹ́kọ̀ọ́ lójú. Ẹ máa sọ̀rọ̀ síbi ẹnìyàn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo gba nǹkan lọ́wọ́ yín rí ni? Ṣé mo sọ̀rọ̀ nǹkan lọ́wọ́ yín rí? Lájẹ́ lájẹ́ yín, ṣé fẹ́ gbọ́ màmá? Lájẹ́ láyé yín, ẹyẹ máa wọ anú sí mi lára mọ́, ẹyẹ máa wọ atọ́ sí mi lára mọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo mẹ̀tọ́ mi nínú ilé yìí o.
Mrs. Metomi, it is fine. It's fine. I don't even understand why I'm having this discussion with you. I don't know why we are having this conversation. End of discussion. No more dialogue on this issue. Shotibo, right now, you would leave this house, you will pack your things, you àtàwọn kangaroos tẹjọ kóra wọn yíwá sínú ilé yìí, ẹ máa kúrò nínú ilé yìí. Like it is high time you left this house. I've had it up to here. You are leaving this house.
Àlọ́ bí kankan. Ẹ ti ẹ̀dùn ránṣẹ́, ẹ ti ṣiṣẹ́ láláròyè ni. Ẹ ṣiṣẹ́ ní radio station ni. Torí ẹ láìkì kẹ́ máa repeat ọ̀rọ̀. Ẹ máa sọ̀rọ̀ kan, ẹ máa sọ nígbàgbà. You are leaving this house, you are leaving this house, you are leaving this house. Kí ló ń ṣe yín? Màmá, ṣe fẹ́ gbọ́? Mo ti ní ìṣìgìdì. Mi ò ní bí tó lọ. Mo ti ní lọ sí lọ́wọ́ rẹ̀, kí ló
Jẹ́rìsọ́lá, you will leave this house.
You will leave this house. Wo, mi ò kọ́ nǹkan tó máa dà. Ṣó yẹ you and these things, you are leaving this house right at this moment. Ṣó gbọ́ mi?
Àánú ìyá ẹ ló ṣe mí tẹ́lẹ̀ tí mo fi ń bá wọn dárò pé kókó ẹ̀mí wọn má jà. Bọ̀ ó dàbí ẹni pé ìgbésẹ̀ tí wọ́n lùwọ́ náà fẹ́ gbé, okùn tiẹ̀ náà ò ní pẹ́ já. Ṣé wọ́n fẹ́ gbọ́? Èmi máa jẹ́ kí nǹkan kan yé wa àti màmá ẹ̀. Ṣé ẹni tó pọ̀ ẹ̀mí ẹ̀yìn méjì bá já dànù? Kò káyé o. Àtẹ̀mí àtàwọn àbúrò mi, Ọlọ́run bá ń gbọ́, sí tí a máa jọ jayé pẹ́ nínú ilé yìí.
Oh yes.
Tí mímì kò ní mì wá, kò sí nǹkan kan tó máa ṣí wa nídìí. Kí ló ṣe yín? Ah, wọ́n bẹ̀rẹ̀ ṣe you leave this house, you leave it. Ah, leave, ah, leave. Abẹ́yìn goose mi. Ah, lọ. Ah, tẹ́bọ̀ ok, kò tiẹ̀ sí wàhálà. Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan. Ṣẹ̀rẹ́ àwọn méjì lọ yìí wà. Wàhálà ẹni lásán náà ní wọn gbé. Wọ́n kàn máa ń jàǹbla ni. Wọ́n kàn láìka tí máa já tọ́ lẹ́nu ni wọ́n ò dé o. Èmi mọ kọ́kọ́rọ́ tó tú wọn tó dè wọ́n mọ́ kọ́kọ́rọ́ tó ń ṣí wọn tó ń dè wọ́n. Ẹ̀yin ẹ̀ máa wòrán sí ẹ̀yin nípa máa jí mi. Wọ́n máa jí mi wá sí. Ọ̀gá Adé, màmá ẹ̀, ẹni pé kí n máa lọ àbí kí n kúrò nínú ilé ẹ, kò sí wàhálà. Mo ṣetán láti kúrò nínú ilé yín báyìí báyìí, ṣùgbọ́n kó tó di pé mo lọ, kó tó di pé mo kúrò nínú ilé, nǹkan mi tó wà lọ́wọ́ ẹ̀ bá mi gbé. Ọpẹ́yẹmí, nǹkan mi tó wà lọ́wọ́ ẹ̀ bá mi gbé.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ yóò clear sí mi mọ́. Kí ni nǹkan ẹ̀ tó ń pariwo ó wà lọ́wọ́ ẹ̀? Torí kò yé mi. Precious, mo mọ̀ ya ẹ̀, mo mọ̀ ẹ̀kọ́ nǹkan lóbi. Àbí kò yé mi? Kí ni nǹkan ẹ̀ tó ń pariwo tó ń pariwo ẹ̀?
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
100.
Ohun tó dé ló ní ká wá wò ó.
I need donor lóníkíá. It's very important we get it quickly. Between today or tomorrow. Ó wà very important. Ẹ jọ̀ọ́.
Doctor, ibo ni mo fẹ́ wá sí? If I know of anywhere, I won't come to you. Ẹ jọ̀ọ́, iye tó bá máa ná mi, I will pay. Just help me out, please.
It's not about the money, madam. Ṣẹ̀rí, tí n bá rí donor nísìnyí, mi gan ní hesitate láti help out. Ṣó ti yé yín? But ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ kàn máa kàn jókòó síbẹ̀ kẹ́ máa ní ẹ mọ̀nà, ẹ mọ̀nà. Ẹ má finá sórí òrùlé sùn o. Let's be quick about it, madam.
Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ṣàánú mi. Ẹyọ kan ṣoṣo tó fún mi lélẹ̀. Má jẹ́ fojú sunkún ọmọ tó ń ṣàánú mi. Ah.
Dàbọ̀ ma. Ẹ ṣe o.
Kí ló ṣe woman yẹn tán ké jáde báyìí?
Wọ́n máa sọ pé kidney ọmọ wọn ti bàjẹ́ màá ní. Bó ṣe wà yẹn, wọ́n máa need new kidney ni o. Wọ́n láti wá donor kíákíákíá.
Oh,
Jeez. Wow. That's a lot.
Woman yẹn dẹ̀ nice o. Yeah, she's been a very nice person to us. Kò sígbà tó wá bíbá yìí tí wọn ò náwó sí.
Ẹ wo, ṣe rí àwọn èèyàn tó ń bá da jù náà máa ń ní problem jù láyé.
Ẹ tún dé o, ẹ tún dé o, báwo lẹ ṣe mọ̀ pé woman yẹn dà? Ṣẹ́yìn rán fún ẹ?
Ah, woman yẹn nice now. Kò sígbà tó wá síbí báyìí tí ò kì í fún wa lówó, ṣé kò tí ì fún wọn ní nǹkan rí ni?
Is it by money? Eh, is it by money distribution lèèyàn fi ń mọ̀ pé èèyàn dà? Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, Ọlọ́run nìkan ló mọ̀ nú ẹ̀dá o, Ọlọ́run nìkan ló mọ̀ bóyá nú ẹ̀dá. What if tó bá jẹ́ pé èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ yẹn ń kọ́?
Báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó rí woman ẹ̀ bó ṣe dúró dáadáa ni, báwo ló ṣe máa ló wicked?
Mi ò tún gbélé rí dúró dáadáa ló fi ń jọ́jẹ̀ yẹn. Ẹ wo.
Ọ̀rọ̀ owó la máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
Kéèyàn ní máa fi
Adé wo, ó tiẹ̀ kì í ṣàánú èèyàn.
Sálíù, òun ló mọ tó
Ojú ẹ̀ bó ṣe àlùpàdé àwọn èèyàn tó wicked.
Madam, Nǹkan tó mú mi pè é ni pé mo fẹ́ kẹ́ meet one of our cleaners hospital yìí tó ní òun kàn fẹ́ ṣe tòun fún Ọlọ́run, òun fẹ́ donate one of our kidney fún wọn yín.
Yes, doctor. Ah, are you serious? Ẹ ṣé o. Ah, Ọlọ́run á bá mi dúró tì yín o, ojú ò ní tì yín o, ẹ ní dànù lórí ọmọ o, àdúrà yín á gbà o. Ẹ ṣé gan, inú mi, ah, ẹ má jẹ́ ṣe, ẹ ṣé. You know what? Whatever it is that you want, just mention it.
No, before we get to that level, ẹ kàn lè conclude bẹ́ẹ̀ yẹn, a láti run àwọn test kan láti rí bóyá àwọn gan fit enough to donate the kidney.
She's fit. She's fit.
Kò ń ṣe physical appearance la máa fi ń mọ̀. Ṣó ti yé yín? So a gbọ́dọ̀ run àwọn test yẹn láti. Mo kàn fẹ́ kẹ́ meet ẹ̀ ni.
Okay.
Mummy, ẹ má ṣe ìyọ̀nù nípa bóyá ẹ fún mi lówó àbí nǹkan. Ṣe rí nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe láti inú mi wá, mo lè fẹ́ ṣe tèmi fọ́lọ́run. So ẹ má fún mi lówó kankan.
Ah. Wow.
Ah ah. Ìyẹn Dérìnsọ́lá wa náà.
Ó ya èmi gan lẹ́nu kí Dérìsọ́lá fẹ́ ṣe irú oore bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn fún yàn kó lóun ò gbà kọ́bọ̀. Ṣé lè rí àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní owó lọ́wọ́ dákú, wọ́n lè ra odindi ìlú kan, wọ́n ní owó lọ́wọ́ débẹ̀ ni tí ò ní mí wọ́n rárá. Òun ni Dérìn wa náà fẹ́ ṣe irú oore ńlá bẹ́ẹ̀ yẹn fún láì gba kọ́bọ̀. Ara mi ò gbá, ara mi ò balẹ̀.
Ìfún ìyá ẹ̀ ló jájẹ nìyẹn. Kò bí ìyá ẹ̀ ṣe wà, ó lè yọ ojú ẹ̀ fún yàn báyìí.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi o, torí ẹ dé àlejò lẹ́ni, ẹ jẹ́ ń lọ tán ká tó máa dán tiwa wò. Ẹ jọ ìyá mi, ìbéèrè tèmi rèé o, ọ̀rọ̀ owó kọ́ lèmi sì fẹ́ béèrè. Ohun tó fẹ́ yọ kalẹ̀ fún yàn yìí, ṣé kò lè ṣe ọṣẹ́ fún ọmọ tèmi?
Irú béèrè wo ló ń béèrè? Irú béèrè wo ló ń béèrè? Ṣé ká kún aṣọ pọ́lọ́run tó dá wa, tó fún wa ní kídìnì méjì, ṣé ká sọ pé Ọlọ́run ò mọṣẹ́ ni, àbí a fẹ́ tún iṣẹ́ Ọlọ́run, a fẹ́ correct ẹ̀ fúnra wa? Kídìnì tá à ń sọ pa yìí, méjì méjì lọ́lọ́run dá fún gbogbo èèyàn. Ẹyọ kan ló máa ń ṣiṣẹ́ ń bẹ̀. Ọlọ́run wá fi ẹyọ kan sí reserve in case bóyá tí èèyàn bá ń lo ẹyọ kan tó bá weak, á kàn switch sí kejì ni. Now a lè fi wé bí fan àwọn mọ́tò tó bá ṣẹ̀ dé ń tòkunbọ̀ tí wọ́n ti work anything lára ní jàǹkàrà, mọ́tò tí fan méjèèjì bá ṣe ń ṣiṣẹ́. Now tí fan kan bá ti pick, tí AC mọ́tò bá ń ṣiṣẹ́, ìkan á rest, tó bá yá ìkan á pick, tó bá yá ìkan á rest. Now Ọlọ́run fi àwọn méjèèjì alternator, wọ́n alternate síra wọn. Am I correct?
You're correct, sir. Mo dey understand it, but partially it's not like that because ṣe rí lóòótọ́, daddy right, kidney kan ni à ń lò, méjì dẹ̀ lọ́lọ́run fún wa, but kidney kan náà wà okay fún wa, Kọ́lọ̀ má jẹ́ ká rí problem ni. And kò sí big deal ní pé ó fẹ́ fúnyàn ní kidney ẹ̀ o. Ṣe tiẹ̀ rí lọ́sípítù wa, wọ́n máa ń ṣe dáadáa. Ó tiẹ̀ ti dàbí téèyàn bá ra pure water, wọ́n ń ṣe dáadáa. But problem tèmi ni pé kò fẹ́ gba kọ́bọ̀. Ṣe rí kidney tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, tó ń bá fẹ́ fúnyàn ní hospital wa, bá réyàn tó fẹ́ donate ẹ̀, owó ńlá lọ́ máa ń gbà. Nǹkan tó bá wọn ẹni yẹn ló tiẹ̀ lè sọ, wọ́n máa ṣe fún un. Ṣé de rí owó tẹ́lẹ̀ tán ìṣẹ́ odindi ẹbí kan, èèyàn lè gbà, wọ́n dẹ̀ máa san láìsí ìrora nú ẹ̀. Ní ọ̀rẹ́ mi náà ò fẹ́ gba kọ́bọ̀, ara mi ò wá balẹ̀ ni mo yẹ ní kí n wá sọ fún yín.
Kò sí wàhálà, ó ṣe Ọlọ́run àtúlẹ̀ àtọ̀nà ẹ̀ ṣe. Kò fẹ́ gbowó, ó dẹ̀ ti ṣe láti fẹ́ fi ilẹ̀ báyìí. Ọ̀gá hospital tó ti fẹ́ fún wọn.
Hospital yẹn dára ẹ, wọ́n tún lè lògùn fún ọ. Àwọn bíbù yìí wọ́n ya wèrè, wọ́n lè fògùn gbọ́ fẹ́ gba kíndìn lọ́wọ́ ẹ̀.
Irọ́ o.
A máa jọ́ hospital yẹn.
Àgbò àwa gan a máa dé bí àlejò sí wọn ni, a máa dé bá wọn lálejò gidi. Ojú wa lọ́sẹ̀ máa ṣe, a máa tẹ́wọ́ gbowó, owó tó pọ̀ àbí owó tó tán ṣẹ̀, tó tán ṣẹ̀, tó máa ọ́.
Sir, madam, kí ni problem gangan? Because àtẹ̀kan làwọn nurses ti ń pè mí pé ariwo yẹn pọ̀. Mo ṣe pè yín sọ́fíìsì pẹ̀lú madam pé so kí ni nǹkan tẹ́ fẹ́ gangan báyìí?
Ẹ á pariwo, wọ́n ní ẹ fẹ́ yọ kíndìnrín ọmọ wa. Kí ló dé tẹ́ fẹ́ yọ kíndìnrín ọmọ wa láì sọ fáwọ̀ ọlọ́mọ?
Àwa ni bàbá àtìyá Dennis Ọlá tẹ́ fẹ́ yọ kíndìnrín àwa.
Ẹ ní sùúrù, kò ń ṣe pé a kàn fẹ́ déédéé yọ kidney Dérìnsọ́lá. Dérìnsọ́lá works here, ibi ló ti ń ṣiṣẹ́. Dérìnsọ́lá fún ara ẹ̀ ló bá wa sọ̀rọ̀ pé òun fẹ́ fún ọmọ yẹn ní kidney. Ṣẹ̀rọ ọmọ yín ti sign paper and she's above 18. Òun la ṣe sọ pé okay is fine.
O rude. You are very very rude. Mi ò rí ọ̀tọ̀ rude tó ẹ láyé. Pé ọkọ bẹ̀rẹ̀ wọ́n sọ fún ẹ pa ń pariwo like a parrot, àwádìí ẹ̀gà, à ń pariwo ní hospital bí báyìí. Then the next thing, ọmọ yẹn jẹ́ 18, because ó ti jẹ́ 18 ẹ̀ nísìnyí báyìí, kò léèyàn tó bí, kò ní parent, kò ní background, kò ní bí tẹ́ fẹ́ trace ẹ̀ sí. Ká sọ pé òun gọ̀ torí tiẹ̀ ò pé, tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Jésù, tó fẹ́ mú kidney lẹ̀ fún ẹnìkan, ó fẹ́ gbà kó oníkúkú. Kò yẹ kẹ́yìn lu brain ti gbà, "Ah, don't do this. Where are your parents? Go and call your parents." Káwá dé gbà, káwá sọ pé, "Ah, ẹ má gba kidney lọ́wọ́ ẹ o." Now let me ask you, káwá sọ pé ọmọ yẹn agree, ó ti agree nsìn, ẹ wá fẹ́ slaughter ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ pa yẹn, the execution, ẹ̀yin lè bá carry out execution àbí? Now, ta ló fẹ́ sign tẹ́ bá fẹ́ pa ọmọ yẹn? Ta lẹ́ni tó fẹ́ sign?
Ọmọ yín ti sign because ìgbà tó ọmọ yín máa wá wáṣẹ́ wá bí ààrí parent application fún ààrẹ ló kọ lẹ́tà tá fi employ.
Ẹ wo ẹgbẹ́ ọ̀rọ̀ parent sẹ́gbẹ́ kan. Ọ̀rọ̀ parent kọ́ là ń sọ yìí o. Àbábá yín jà lórí pé kínní. Ohun tá à ń sọ ní wípé ẹ fẹ́ pa ọmọ wa ní hospital yìí, ẹ dúró ní ìdókòó, ẹ fẹ́ pa ọmọ tàbí àkọ́bí wa, ẹ fẹ́ pa lọ hospital yìí, ẹ fẹ́ pa ọmọ wa, àkọ́bí wa.
Attempted murder. Mo pa yẹn lọ́wọ́
Ọmọ yóò ní kú kíkú kan àfi
Gistlover ti gbọ́. Ká tó kú òlé, ká tó kú òlé, mo ti pe Gistlover fúnra mi. Bẹ́ẹ̀ni, Instablog ti gbọ́, mo ti pe Túndé Ednut, ó ti gbọ́, ìyá ìgbọ́n ti pa blogger tọ̀dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Tèmilọ́lá Ṣọ́bọlá ó ti gbọ́, Fáǹsì ó ti gbọ́, mo ti kó gbogbo wọn pọ̀, mo ti sọ fún wọn.
A ní rógun ikú kankan àfi yíyẹ. Ọwọ́ madam ló wá kù sí madam. You can now see that they are on social media. This period, both the poor and the rich are on social media. You can see the difference is just the data.
Alo ó bàjẹ́, ó bàjẹ́. Tẹ́ ẹ lọ àwọn pọ̀ bígbà tí iná gbé yín. Ká ní ò tiẹ̀ gbọ́ nǹkan kan, mo gbọ́ pọ̀ n tí pọ̀ mí nípa àwọn tálíkà, tálíkà àwa ló ń pè ní tálíkà. Òun fi òyìnbó kan àwa mọ́jú lórí ìdúró wa.
Ṣé nǹkan tí mò ń sọ nìyẹn? Ṣé nǹkan tí mo sọ ni àwọn náà misinterpret mi. Nǹkan tí mò ń sọ fún òbí ọmọ yìí ni pé nísìnyí ayé ti di ayé ọ̀làjú, gbogbo èèyàn ló wà lórí internet, gbogbo èèyàn ló mọ̀ nǹkan táyé ń sọ. So tí n bá kàn lo poor rich, kò ń ṣe pé ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. So madam, you can see how things are going now. So kí lẹ̀yin fẹ́ gangan gan?
Now you are talking.
Ohun tó yẹ kó sọ, ohun tá à ń sọ nìyẹn. Ohun tó yẹ kó sọ síwájú òun ló fi ń kẹ́yìn. Ó wà ń yànà pàjá, òun lọ Ṣàngó, ó tún ṣẹ̀ṣẹ̀ kọrí sọ́nà Ọbalẹ́ndé. Ẹ ibo ló ti gbàjọra wọn?
Ó yà mí lẹ́nu, ó yà mí lọ́nu.
Kò sí wàhálà. Ohun tá a fẹ́, ohun tá a fẹ́, Tá a fẹ́ anyway. Ẹ ṣe, èmi nìyá ọmọ, èmi mo bímọ mi, ìyá ọmọ ló dẹ̀ lọ́mọ, àmọ́ bàbá ló láṣẹ, àwọn ni wọ́n máa sọ tó fẹ́.
Bàbá, ẹ jọ̀ọ́, bá wa sọ̀rọ̀ àṣẹ tó wà lẹ́nu.
Ẹ ṣe, Ọlọ́run àbá ń pọ́n ilé. Yeah, a ti resolve ọ̀rọ̀ tó wà nílẹ̀. My wife and I a ti conclude by the power vested in me as the bàbá ọmọ tá à ń sọ àti ìyá ẹ̀ alive. Ọmọ tó ní problem, ọmọ àwọn madam wa tí wọ́n ní problem, tí wọ́n fẹ́ gba kidney lọ́wọ́ ọmọ poor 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 child tọ̀dọ̀ wa. So n tí wọ́n máa ṣe fún wa ni ọmọ wọn kò ṣe, it's not kò ṣe discuss, it's not discussable. Ó gbọ́dọ̀ fẹ́ ọmọ wa. Yes, the kí lè dẹ́n ọmọ kan táyà afẹ́fàdúrà sìn lọ, kọ́lọ́ sìn lọ, kó sìn bọ̀ ni aláàbọ̀ ara alófẹ́fẹ́ ọmọ tá rẹ̀ pé ẹ̀yìn tó lanu sẹ́yìn lẹ́ bí ọmọ ni ó máa fẹ́ ọmọ wa tí à ń sọ̀rọ̀ pa ẹ̀. That is the first condition. A máa gbowó, máa fún wa tó 10 for a start.
₦10,000 is not a problem.
Ẹ thousand kìíní 10,000 naira.
Ó ti pè wá lólóṣì lẹ́ẹ̀kan yẹn, ó rò pé àtúmọ̀ owó ni ₦10 million for a start. Tọ́wọ́ dẹ̀ máa bá kọ ṣẹ́ẹ̀kì yẹn kọ́kọ́ only sẹ́yìn, ₦10 million only.
Ajá sí ẹ rò pé ajá sí.
Ṣó ti wá rí báyìí wípé I'm in a state of dilemma. So gbogbo tí mo ṣe ń dákẹ́ fún látijọ́ yìí, kò kí n ṣe pé mo gọ̀. Mo kàn wò wípé kí n gba kádàrá ni. I do not have a choice but to carry my cross. Kò wé mi náà kílé ayé mi rí báyìí, but what can I do? Ṣùgbọ́n tẹ́rù bá kan òkè, tó bá kanlẹ̀, ó níbi tá à ń gbé ka. Mo ń bọ̀.
Ọ̀gá, bóyá kẹ́ lọ gbé sódò. Bóyá kẹ́ lọ gbé sódò.
Olóore ni.
Ó ṣe jàre.
Inú yín dáa.
Ọ̀rẹ́, mo ló ń lọ.
Can you tell this nuisance to shush?
Yes, ma.
Must to talk.
Táwọn wa lórúkọ mi, apá lórúkọ ẹ̀ lórí.
Àṣẹ́mi àǹtí mi tiẹ̀ nílò abájọ tó pé ìwà bí obìnrin bí obìnrin ní ń bọ́ inú wọn. Ìgbà mi báyìí, àsìkò tó yẹ kán sọ̀rọ̀ báyìí, wọ́n sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn ìyá wọn náà tún wọn sọ fún wọn pé
Wọ́n fẹ́ fi ṣóore.
Wàhálà méjì tiẹ̀.
Jẹ́rìsọ́lá.
Ẹ̀ ṣe èmi, kí ló ṣe yín gan-an?
Gbà! Gba ọ̀bẹ yìí kó lára mi kó yọ nǹkan ẹ̀. Yes, gba ọ̀bẹ yìí kó lára mi kó yọ nǹkan ẹ̀. I want this whole drama to end today. I want to die. Gbà lọ́wọ́ mi. Mami, I want this whole drama to end today. Gbà lọ́wọ́ mi. Take this knife. Open my body and take your thing. I want to die. I cannot continue like this anymore. I cannot. I cannot. I cannot. I can't continue like this.
Ẹ jẹ́ ìjọba yẹn lẹ̀, ẹ má jọ pé má ṣe rí ọlọ́ọ̀bẹ.
Ọpẹ́yẹmí, má bínú sí mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹjọ́ mi kọ́, mummy ló fà á.
Oh God, mood tí mo wà yìí lásán.
Ìjọba ò lè ṣe ṣe lọ.
Ó ṣà ń ṣe bíbí ìgbì kan bá sọ pé ọmọ ò ṣe o, ọ̀rẹ́ mi ló wà nípò yìí o. Ah, mo borí lè yọ.
Mo tiẹ̀ ń bóyá ká lọ wá ṣe tọ́ka jáde, ká lọ ṣe shopping.
Jeez.
Ah, mummy, ẹ káàbọ̀ wá.
What in the name of whatever is happening here? Ẹ fẹ́ sọ lémi di beer parlour?
Ah, no ma, kò ń ṣe beer parlour ma. Ọ̀rẹ́ mi ni.
Ojú ọdún mi.
Ẹ rà mọ́.
Mo rí, mo mọ̀ pọ̀rọ̀ ẹ̀ ni. But for cry. Mo ń bọ̀ láti ta. Ariwo yín ni mo ń gbọ́ fatafata fatafata. Ẹ tẹ́ ń pariwo, tẹ́ ń gbó, tẹ́lẹ̀ ń ṣe fàájì.
What insolence! No, I understand. Mo mọ̀ pé ọmọ gọ́tà ni ẹ́. Yes, ilé alágbọ̀nrán dì ló ń gbé. But you should by now understand. You now live in an estate tó ti ń gbénu lẹ́yìn sí àti tójọ́ 3. Kò ń ṣe pàánù àbíjẹta lọ ẹ̀ṣẹ̀ débì náà. So tí life estate ò bá mọ́ ẹ lára, wọ́n bá gbà tó fi ń gbé bí, ó yẹ kó ti mọ́ ẹ lára. And ẹ̀yin méjèèjì, you have the guts to bring in this grime, this tattered looking thing into my house. Besides, kí ló wà lójú ẹ̀yin náà? Làálì ni àbí kí ló fà sójú yìí?
Bro.
Oh, wọ́n ló máa ṣàlàyé fún mi. Mo rí pé bro ni. Mo rí. Ta ló ẹ̀ṣẹ̀ kọ́ ọ̀gọ́ láti mọ nǹkan tó ń pè? Òun làálì ò fà sójú in this time and age. Ó ń ṣọ́gẹ́ nìyẹn o. Anyway, it's not even my business. I can't be wasting my emotions on someone like you.
Ẹ má bínú.
No, you want to drop it, drop it. Kí ló tó tún dúró? Mo ní kó fẹ́ drop it, drop it.
Ẹ má bínú ma.
When next tó fẹ́ gba àlejò or whatever tattered looking thing tó fẹ́ gbà sínú ilé, let me know. Don't just bring anything into my house.
Okay, ma.
Are we on the same page?
Yes, ma.
Are we cleared?
Yes, ma.
Thank you.
Ẹ má bínú.
Thank you. Bye bye, ma. Adérìnsọ́lá, ṣáájú gbogbo nǹkan tó ń gbà mọ́ra ni.
Ọ̀rẹ́ mi, kí wá ni mo fẹ́ ṣe? Gbogbo nǹkan tójú mi ń rí bí báyìí nìyẹn. Ọmọ wọn gangan ò ní mí lára, kò fún mi ní wàhálà. Kódà gbogbo ọ̀nà báyìí ni bọ̀bọ́ yẹn fi ń fìfẹ́ hàn mí. But mummy ẹ̀ yìí, wọ́n kàn dislike mi ni. Gbogbo nǹkan wọ́n máa máa kanra mọ́ mi, wọ́n máa máa bínú sí mi nínú ilé. Èmi dé, mi dé, mo kàn wò pé bóyá kí n fún wọn ní time díẹ̀ pé tó bá yá, bóyá wọ́n máa padà like mi.
Stop it, so stop it, stop, stop, stop it. Stop it now. Ah, kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Mo fún wọn time, n tí ní time. Níbo? Bó ṣe ń fẹ́ àwọn ẹbí ọkọ ẹ lójú tó ń fẹ́ wọn nímú tó ń gbé wọn gẹ̀gẹ̀ bí ẹyin tí yóò gbọdọ̀ jábọ́ yìí. Ọ̀, àwọn ò nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Wọn ò nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Ò ní bá wọn fi iṣẹ́ ní tùbínùbí. Ẹ́ hot plate ní hot water ló máa fi ṣe fún wọn, ó máa jẹ́ kó mọ̀ ni.
Ọ̀rẹ́ mi, ó tiẹ̀ ti sú mi. Ó ti sú mi, gbogbo wàhálà yìí ti sú mi. Mo dé bóyá kí n tiẹ̀ padà sórí ọwọ́ tèmi àti woman yẹn jọ wà tẹ́lẹ̀. Mo mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n náà fẹ́ fún mi lówó ni. Bóyá kí n kúkú gba owó yẹn kí n dẹ̀ kúrò nínú ilé kí n lọ bẹ̀rẹ̀ business.
Stop ẹ now. Ó dé stop ẹ. Ha! Kí ni nǹkan tó ń sọ lẹ́nu? Aṣọ ò tiẹ̀ já rárá rárá. Ó kàn ń gbélé kò ní. Èló ló fẹ́ fún ẹ tó fẹ́ tó ìfọ̀kànbalẹ̀ tó fẹ́ nínú ilé? Kò bí sùn, kò bí wálẹ̀, kò máa enjoy ayé ẹ for the rest of your life. Ó wá ló fẹ́ gbowó. Irú owó wo ló fẹ́ gbà? Stop it now. Ah, kí ló ń sọ yìí?
Ó dá ọ̀rẹ́ mi, kí wà ní kí n ṣe? Kí ni kí àgbàlagbà ni woman yẹn tó máa ń sọ̀rọ̀ mi lè máa gbọ́ wọn lẹ́nu náà.
Ah, wàá gbọ́ eléyìí lẹ́nu. Yes, wàá gbọ́ eléyìí lẹ́nu. Wèrè ló máa fi wo wèrè wọn. Tó bá lórí àwọn yìí, ìwọ náà wàá ṣe orí yíyí tẹ̀lé wọn ni. Ò ní gbà tó bá ṣe ń gbé gbígbóná fún ẹ báyìí. Ẹ ìwọ náà wàá gbé omi ẹ, wàá gbé kaná sórí àdògán báyìí. Á hó kùsùkùsùkùsù, wàá fẹ́ lè yí dàlé wọn lórí. Tó bá yẹn ń fún ẹ hot, wàá máa fún ọ hot hot hot. Stop it now. Ah ah. Hey, kí là ń sọ tí ó dùn yìí? Àló ò ní gbà fún wọn, ò ní gbójú ẹ wálẹ̀ fún wọn. Tó bá gbé kọ ẹ hà, wàá rọ wọ́n, wàá fẹ́ lè gbé wọn mì lórí ìdúró.
Ṣó máa work ṣá?
Stop ẹ now. Ah, kí ló mí pé ṣó máa work? Ìyẹn gangan gangan ló dùn. Àwọn kan máa mọ̀ pé ah, ìyàwó ta fẹ́ kò rí lè gbádùn bẹ́ẹ̀ yẹn. Babe, ṣó mú adúró rẹ tó ṣe fún wọn ni? Ṣó mọ̀ ní? Ṣó ti gbàgbé ni? Ah, baby, kidney ò kéré o.
Ṣó dẹ̀ feel pé ó máa work ṣá?
Ó máa work jù. Á work jù. Wèrè la fi ń wo wèrè. Àwọn èèyàn ò fẹ́ ní tó sèèní mọ́. Ẹ́ wàá fún wọn tán ni. Kidney ṣó wá kéré nú ayé ni?
Ah, ah, kí ni mo ṣe tó burú jù? Mo wọlé wá, Mo rí yín tẹ̀ ń pariwo, tẹ̀ ń not well behaved. Ó lè bá yín wí gẹ́gẹ́ bí ṣe máa bá ọmọ mi náà wí. Kí ni mo wá, kí ló lè tó tó yẹ tó wá di pé bẹ̀rẹ̀ sí ní fi mọ́ ọmọ mi ní ilé? Ẹ ṣe títí tí ẹ fẹ́ pa mí lọ́mọ ọmọ, kí ni mo ṣe tí ò dáa?
Mi bá yín lọ́mọ mọ́, Ọlọ́run bá rí inú mi. Ọwọ́ ibi láti ilẹ̀ ayé mi ní gbogbo kì í ṣe oníwàhálà, mi kì í ṣe oníjà. Gbogbo wa tí mo wù yìí wọ́n kọ́ mi ní. Ọ̀rẹ́ mi ló kọ́ mi, òun ló ní kí n bẹ̀rẹ̀ sí máa hùwà burúkú sí yín nínú ilé kẹ́ ẹ lè máa bẹ̀rù mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Ọpẹ́yẹmí mi.
Ẹni tó kọ́ ní ká tó ṣe, ká ti wà nú ẹ̀ fúnra ẹ̀ tó fẹ́ ṣe ni. Nǹkan tó wà nù, nǹkan burúkú tó wà nú ẹ̀ tó fẹ́ ṣe ló ń ṣe. Má fọ̀rẹ́ ẹ̀ kẹwọ́. Má fọ̀rẹ́ ẹ̀ kí n bẹ́ẹ̀ bẹ ọkọ ẹ̀. Ah, you know what? To save all this drama, my dear, you will take your thing now. You and these kangaroos will live our life. Ẹ ti ṣètò, you've done enough. You have to leave. No, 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 no. It's too late. It's too late. Take your thing. Take the knife. Take your thing. Kúrò nínú ilé ìgbésí ayé wa. Please.
Mo mi fẹ́ nǹkan kan mọ́.
But it's too late now.
Mi fẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́. Èmi náà mọ̀ pé mo ti ṣàṣejù bọ̀. Mo mọ̀. Fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀. Mo ní kó fi wọ́n sílẹ̀. Ẹ̀yin ọmọ lẹ́kọ̀ọ́ yìí, amúnibúni. Ẹ jọ̀ọ́ mọ́ mi, mo nífẹ̀ẹ́ Ọpẹ́yẹmí, ẹ jọ̀ọ́, mi gbà kankan mọ́.
It's fine.
Mi gbà kankan mọ́.
Mommy, I want to die. I don't want to live again. I want to die. I want to I want to die.
Ọ̀rọ̀ ìwọ tún sọ yìí. Ọlọ́run ò ní jẹ́ mi ní fọwọ́ mi gbọ́mọ sí.
Ìjà dẹ̀ ti parí.
Hello, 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 you guys, hello, hello. You will stay in this house on one condition, that these kangaroos will leave.
Wọ́n tiẹ̀ ní láti lọ.
Right away.
Wọ́n máa lọ báyìí báyìí.
Ṣẹ́rí tẹ́ ẹ̀ bá dákẹ́, tí ẹ̀ bá dákẹ́, ẹ̀yin méjèèjì níbẹ̀ yẹn, ẹ̀yin ló rán sí mi àbí? Ẹ̀yin lẹ fẹ́ kí n ní ibùjókòó àbí? Ẹ fẹ́ kí n gbé lọ fún àbí? Ó yá, bí mo ṣe wò àtẹ̀wò yín tó fún yín, gbogbo pàṣẹ tẹ̀ kọ́ wá nílé. Óyá, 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 ìta, ìta, ìta.
Ojì. Ọ̀rẹ́ wọn kọ́.
Ọmọ lójú ó yẹ kó ríran kedere. Bó ti rí ni ẹ wí. Bó ti rí ni ẹ sọ. Ẹ má ṣe fún wa ní igbó dídí ṣánmọ́. Àní bó ṣe rí ni ẹ sọ. Ó jọ gàtè, kò jọ gàtè. Ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù òwe, òwe, òwe ńlá ó fi wá. Mo lọ́rọ̀ tó bá sọnù òwe, òwe, òwe ńlá ó fi wá. Ẹ má ṣe fún wa ní gbódídí ṣánmọ́. Bó bá ṣe rí ni ẹ sọ. Ọ̀rọ̀ yìí àbò mìíràn, bàbá ń sọkún ó yẹ ká mọ́ ríran. Àfàìmọ̀ kọ́rọ̀ yìí máa lọ lẹ́yìn. Òwe là ń pọ̀rọ̀ yóò ti fẹ́ mọ́ láronú. Odò tó dákẹ́ rọ́rọ́ ó ti fẹ́ mọ́ gbé ní lọ. Odò tó tójú ẹnìkan ó ti fẹ́ mọ́ gbé ní lọ. Àlọ́ ọ̀rọ̀ kì í tóbi.